Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa.
Nínú ayé wa.
Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Ẹ jẹ́ ká jókòó. Ẹ ká jókòó. Ṣé ẹ rí àkòrí ọ̀rọ̀ ìgbaniníyànjú wa lénìí, ó dá lórí ẹ̀ṣẹ̀. Kí ni mo pè é?
Ẹ̀ṣẹ̀.
Ẹ̀ṣẹ̀ jẹ́ nǹkan tí ó máa ń yẹ ènìyàn nípa pẹ̀lú Ọlọ́run ẹ̀. Ẹ̀ṣẹ̀ òun ló lé àwọn baba ńlá wa àti ìyá ńlá wa kúrò nínú ọgbà Édẹ́n, ọgbà tó yẹ kán ti máa gbádùn, tó yẹ kí gbogbo àwa ọmọdọ́mọ ká ti máa gbádùn. Ẹ̀ṣẹ̀ jẹ́ nǹkan tí Ọlọ́run kórìíra. Ọlọ́run lòun súnmọ́ wa bí etí ju bí etí ṣe súnmọ́ orí lọ, ṣùgbọ́n tí ẹ̀ṣẹ̀ bá ti setting sí láìpẹ́ èèyàn, Ọlọ́run á jìnnà sí èèyàn. Èṣù òun dẹ̀ ni ó originate ẹ̀ṣẹ̀, òun ló ń ká máa dẹ́ṣẹ̀ ká lè yapa sí Ọlọ́run wa. My dear brethren, mo rọ̀ wá, ẹ jẹ́ ká sá fún ẹ̀ṣẹ̀. Ohunkóhun tó bá ní ṣe pẹ̀lú má ṣe, pàápàá tó wà nínú ìwé mímọ́, ẹ jẹ́ ká jìnnà sí. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ọ̀rọ̀ yóò ní dídé ìdájọ́ sí wa ní ọjọ́ ìkẹyìn. Ẹ ṣé púpọ̀. God bless you. Nítorí mi ti ẹ̀ dùn sí jù òun ni tí kílẹ̀ pé orúkọ yẹn, Samad, Brother Samad, tí wọ́n farabalẹ̀, tí wọ́n gbọ́rọ̀ lọ lẹ́nu wa, tí wọ́n wò pé ẹ̀sìn kejì ní ẹ̀sìn táwọn. No, I'm very happy. But inú mi á lè dùn by next Sunday tẹ́ bá tún lè darapọ̀ mọ́ wa ní church ọ̀dọ̀ wa.
Ṣe rí Sunday tẹ́ ń sọ yìí, a máa ń ṣe àsàlátù ní mosque tiwa. Every Sunday la máa ń ṣe. Èmi dẹ̀ ní secretary, so wàhálà yẹn máa ń pọ̀, mo lè má lè ráyè wá.
Pastor, ẹ̀ tí ẹ má worry, tó bá di Sunday kan, mo promise yín pé màá mú Samad wá church.
Dàbí Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú gbogbo wa. Ọlọ́run ní fi wá sílẹ̀. God bless you. Thank you, sir.
Ẹ ṣé sà. Ẹ ó dà sà.
Bless.
Jésù a máa fagbára dọ̀tun. Ẹ̀mí Jésù ò ní fi yín lẹ̀. Ṣé sà. Jésù aṣọ yín délé. Báyọ̀ o. Ẹ ṣé.
Yes, sir.
Daddy, ọ̀rọ̀ Ọlọ́run ń gbé inú wọn.
Ọlọ́run ló fi rán wọn.
N tó wú mi lórí jù nípa pásítọ̀ yìí nìyẹn, kò ń ṣe àwọn kan tó yẹ pé tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn míì, wọ́n á máa bẹ̀sìn kan jẹ́. Kò tiẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀ rárá. Sọ orí mi wú, orí mi wú.
He's a true man of God.
Níwẹ̀ Ọlọ́run ló mẹ́ni tó ń sìn. So, anyway.
Bọ̀ ọ̀rẹ́ mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí daddy sọ lẹ́ẹ̀kan, ṣó possible ni? Wọ́n ní kí bọ́dà Samad yẹn kó convert. Ìwọ náà ṣàmọ̀ wípé kò possible kí aláró bá wọn wọṣọ funfun. Kò dẹ̀ possible láyé kí ọlọ́bọ̀tà ló kó wọṣọ dúdú. Ṣé ìwọ rò wípé Samad yẹn, tó rò pé ó lè convert ṣá? Kò possible.
Ah! Má sọ yẹn. Sórí tí Jésù mi bá lóun dé tán, tó bá àrẹ́sì ọkàn èèyàn báyìí. Oh! Ò ní mọ̀ pé ṣẹ̀sìn kan rí tẹ́lẹ̀. Ó ṣàkó máa rí pé gbogbo ìgbésí ayé ọkọ̀ ti yàtọ̀, ọkọ̀ ti change sí ti Jésù mi ni. Láti wákàtí yìí báyìí ní màá bẹ̀rẹ̀ sí ní máa sọ ọ̀rọ̀ wọn fún Jésù pé Jésù, ọmọ ẹni wọn, gbà wọ́n mọ́ra.
Wàá rí láìpẹ́ láì jìnnà tí wọn náà bá ráyè máa bá wọn fọ̀rọ̀ wọn fún, kó máa bá wọn sọ̀rọ̀ wọn fún Jésù.
Èwo ni tèmi láti tọ́jú ẹ̀ fún Jésù? Ọmọ, I don't care. Meanwhile, ṣàwọn máa rí later.
Báwo wá ni a ṣe máa ṣe Monday?
Well, Ọlọ́run á bá wa ṣe kí gbogbo ẹ̀dá náà ni. Ẹ proposal ta submit ẹ̀ kan ṣáà ti ẹ̀jẹ̀ ó gbà.
Mo máa gbà, máa gbà, máa gbà, máa gbà. Á lọ kò sí àwọn opulence. Mo kò sí wàhálà. Okay.
All right.
Ẹ Naomi, ẹ báwo ni? Mo wà ókè. Àwọn òṣìṣẹ́ múra àti lọ bí iṣẹ́ báyìí ni. Àwọn máa rí ẹ tí bá ti kúrò níbi iṣẹ́ máa wá sọ́dọ̀ ẹ̀. Kó dáná lẹ́dẹ̀ẹ́ mi o. Ẹ all right. Okay. Amen. Amen. Àmín. Wo Naomi, òun ti pẹ́ tó ti gbọ́. Wàhálà ẹ̀ pọ̀. All right. Mo ti gbọ́ àmín, àmín. Ọlọ́run agbára wa. All right. Okay.
Ní sùúrù, jẹ́ ká gbàdúrà.
Okay, let us pray.
Bí àjókòó lé Jésù lórí, ìyẹn náà dáa.
Ẹ ṣeun o, bàbá, ẹ ṣé o, Jésù. Ẹ ṣeun o, bàbá, ẹ ṣé o, Jésù. Kí la máa fi san oore yìí bí ó ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún àwọn kò máa tó fún yín rẹ̀. Ẹ ṣeun o, Jésù.
Father, in Jesus' name. Heavenly Father, we thank you, we glorify your name for your love and mercy, for your tenderness and kindness, for your provision, Lord, we say thank you. For loving us so much, we say thank you. Since the time we've been born up to this moment, Father, Lord, you've never departed from us, and for that we say thank you. Father in heaven, accept our thanks and praises. Olúwa Ẹlẹ́dùmarè, bàbá mi lókè, Ọlọ́run mi ọba ìyanu o. Ọlọ́run àníkẹ́ wá gba gbogbo ògo. Olúwa Ẹlẹ́dùmarè, gba agbára. Torí pé ayé òrí wa gbé ṣe, Olúwa Ẹlẹ́dùmarè, a máa dúpẹ́. Olúwa Ẹlẹ́dùmarè, àwọn màlá sùn lálẹ́ àná látún ti jí láàárọ̀ yìí, Olúwa Ẹlẹ́dùmarè, àgbójú ọ̀run lójú kú. Olúwa Ẹlẹ́dùmarè.
Naomi, kí ló dé? Kí ló dé tó fẹ́ sọ mí lẹ́nu? O fẹ́ káwọn èèyàn wọlé kán rí attitude wa ẹ̀kan ní unbeliever ni mí. Èmi náà ní Christ nínú ayé mi náà. Kí ló dé tá a máa fẹ́ jẹun? Ok, káàròdò ká sùn kí lára lè fẹ́ mu. A fẹ́ jẹun kó gbàdúrà, ó lè bẹ̀rẹ̀ revival. Ó ní ìdí gbogbo eléyìí náà.
Ezekiel, ó ń jìnnà sọlọ́run, ṣọ́ra. Gbogbo ìṣesí, gbogbo ìhùwàsí ẹlẹ́nujọ́ mẹ́ta yìí bí ẹni tí ò tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ Olúwa ni. Kíyèsí, ṣọ́ ara. Torí báwo ni a ṣe máa jí ní àárọ̀ tí Ọlọ́run ò jẹ́ ká fojú oorun lójú ikú, tí Ọlọ́run ò kàn fi wá sílẹ̀ kí àwọn ẹni bí ní wa gbé ṣe?
Naomi, Naomi, torí àdúrà ní ṣókí, ó ní àdúrà ọmọ onígbàgbọ́ gidi ní ṣókí. Tó bá ti mọ ibi tó ń lọ, kò dìgbà tá a bá gbàdúrà tó ń jẹ bá ti gan tó tutù àbí tó ṣe ń kun oúnjẹ. For heaven's sake, kí ni gbogbo eléyìí náà? Even nígbà tá a wà primary school, wọ́n jẹ́ ká understand pé téèyàn bá fẹ́ gbàdúrà lórí oúnjẹ, wọ́n á kàn sọ pé "Bless this food, O Lord, for Christ's sake. Amen." Ó ti tó. Ká gbàdúrà títí títí kí oúnjẹ ti tutù kó ti gan kí ṣinṣin burúkú kó máa bàlẹ̀ oúnjẹ. Ṣé nǹkan tó fẹ́ nìyẹn ni?
Ezekiel, man shall not live by bread alone. Man shall not live by bread alone.
Is it by ẹ̀bà ẹ̀bà wẹ̀bà arabàtà tó tẹ̀síwájú láàárọ̀ kùtùkùtù? Láàárọ̀ kùtùkùtù, obìnrin ni ẹ̀ náà. You don't need all this.
Mo mọ̀ pé òde dédé máa bínú Jésù, ìbínú ẹ̀ báyìí ni. Ihun tí mo lè jẹ ni mo tẹ̀. Ihun tí mo mọ̀ pé kùn mí lè gbà ni mo tẹ̀.
Well, me question authority ẹ̀. Whatever you want to take, take it.
Be ladylike.
Àgbélébù mi máa rè.
Ló ẹ fẹ́ máa lọ bí iṣẹ́, o gbàdúrà títí títí.
Ọ̀nà tí mò ń mọ̀ ni mò ń tọ̀ o. Àgbélébù mi máa rè o. Ibi orí dá mi sí ni mo ń gbé o.
O fẹ́ commit suicide ni? Wo kele ẹ̀bà tó bù bí orí ìkókó.
Àgbélébù màmá rè.
Ó ti pọ̀ jù náà.
Èwo làbọ̀rọ̀ má ṣe máa dáwọ́ padà máa lọ máa bọ̀ nínú àwo? Kí ló wà nínú kí n bu eléyìí tí mo lè gé sí mẹ́ta pọ̀ lẹ́ẹ̀kan náà kí n dẹ̀ má jẹ nǹkan mi?
Ọ̀nà tí mo mọ̀ ni mò ń tọ̀ o.
Mi ìṣọ́ ẹ tó bá ń jẹun o.
Àgbélébù mi màmá rè o.
Well, it's your life ṣá. Kí wọ́n má tiẹ̀ lè mú ẹ jáde, kí wọ́n má lè mú ẹ lọ síta.
Ibi orí dá mi sí la máa ń gbé o.
Ṣé bó ṣe máa máa ṣe náà ni? Tó bá jẹ́ pé bí Jésù ṣe ṣe ni nígbà táwọn wà láyé, wọ́n sọ pé five loaf of bread àti ẹja méjì tí wọ́n fi ṣe miracle ní etí omi yẹn, wọn ò ní rírú ẹ̀. Àwọn aṣọ mi kan wà tí mo filẹ̀ nílé tó dọ̀tí tí má ti lè fi ṣe try kó bá ń clean ẹ̀ jọ ń fọlọ́ ní. Tí lọ ṣe ó dà wọ́n.
Ó máa jẹ oúnjẹ yìí rárá.
Mo ti wà òkè, mo ti wà òkè.
Wọn náà máa ẹ̀kọ́ ọmọkùnrin yìí kó yọ ọkùn sórí rẹ̀.
Ezekiel, wàláì tàláì, ọ̀rọ̀ ìlú yìí àti business tá a ṣe sùn. Ojú tá a ti ń babọ̀ tá a gbọ́ pátá àgbápo, ìgbà wo ni gbogbo ẹ̀ tó fẹ́ dọ̀bẹ̀?
Samad, a máa ní sùúrù náà ni, a dẹ̀ máa kún fàdúrà. Sórí iṣẹ́ ta ti ń ṣe tipẹ́ tí ó wá rí báyìí sìn, ṣé sìn la fẹ́ pàtì ká láwọn wáṣẹ́ mi lọ ni? Sórí the economy is at an all-time low, very very bad economy. And if the fish wants to rot, it rots from the head. Òkè ló ti máa ń bàjẹ́ wá, kọ́ ló ń bá wa tún lu ìṣe. Àdúrà la máa máa gbà kí change wọlé dé o.
Àmín ya Rabbi, agbára Ọlọ́run àdá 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 kò ní bàjẹ́, ṣùgbọ́n kó tètè yá change yẹn náà ni o.
Mi ò tiẹ̀ gbọ́ rí kọ́ máa ta epo ní ₦300 and above per litre nílùú yìí.
Ṣùgbọ́n
Ah, in fact, Jesus should just come and take control.
kò sí wàhálà, Ọlọ́run àfọwọ́ àṣẹ.
Ọ̀rọ̀ kan wà tí mo ti máa ń sọ fún ẹ Samad tó kọ́ bí ara sí. Ọ̀rọ̀ yẹn lè máa jẹ́ mi lọ́kàn dáadáa. Sórí àjọjẹ́ ọdún tẹ́nìkan wà ní. Kò wá sí ìwúrí fún ẹ bó ṣe jọ̀rẹ́ mi kó má níyàwó. Kódà jẹ́ kí n ṣàlàyé àwọn ọ̀kan tí ó yẹ fún ẹ. Sórí ìmọ̀ràn tí òbí máa ń gba ọmọ, ó yàtọ̀ sí tí ọ̀rẹ́ máa ń gba ọ̀rẹ́. Ó wá yàtọ̀ sí tí ìyàwó máa ń gba ọkọ. Ó ń láti wá kan ṣe kan. Àpọ́nlé ò sí fọba tí ò lólórí. Báwo ló ṣe máa máa gbégbé ayé ẹ bí igbá tí ò lọ́mọ rí? La ilaha illallah.
Sórí ọ̀rọ̀ àwọn obìnrin sìn, àwòbọ̀wọ́ lásán lọ̀rọ̀ wọn. Ẹni rẹ́ṣọ̀ wọn bí ojú ni wọ́n. Kéèyàn tó róbìnrin gidi á ṣe kó tó jẹ. Àdúrà tí mo wá ń gbà ni pé kí n rí ìyàwó tó dàbí ti ìyàwó alálùbáríkà, ayé àmúfiyangàn tó gbọ́ náà gbọ́, tó lẹ́wà, tó tún níwà. Ìyẹn ni mò ń wá. Tí n bá rí yẹn lẹ́nu báyìí, máa ṣe wẹ́dí.
Samad, èèyàn kì í gbókèrè kó mọ dídán rẹ̀. Tolúkálùkù ló wà lára ẹ̀. Bó ṣe wà yìí, tó bá súnmọ́ èèyàn kan, o ò lè mọ orí ìwà tó nìyà. Súnmọ́ obìnrin kan náà kọ́kọ́ tiẹ̀ wá kan ká mọ̀ ọ́ mú ẹ. Ìgbà yẹn ló máa mọ̀ pé bóyá ìwà ẹ̀dá owó ṣe fẹ́ àbí ìwà ẹ̀dá ìwọ tá a rí yàn kankan pẹ̀lú. Try kò ní ìyàwó, that is just what I want to advise you. You have to.
Ṣùgbọ́n orí sọ, àwọn ọ̀rọ̀ ìgbéyàwó ṣùgbọ́n ó dàbí ìrìn àjò ni tí ò ṣe kánjú lọ, kí wọ́n sọ pé ó fẹ́ bínú lọ. Ọlọ́run á fún mi ṣe ṣùgbọ́n ẹ̀sìn fún mi lásìkò díẹ̀ tí bá ti rí máa ṣe.
Ọlọ́run á wá pèsè ìyàwó tí ó mú ẹ látọkàn ẹ, Ọlọ́run á pèsè ẹ fún ẹ ní orúkọ Jésù. Sórí gbogbo ẹ náà dá. Lóòótọ́ lolórin kan sọ pé ìgbéyàwó gba gudugudu méje. Ìwọ náà gbìyànjú láti ṣe gudugudu méje yẹn. Láwọn iṣẹ́ aláàbò kó láti lè máa ṣe.
Iṣẹ́ àwọn pípọ̀ yẹn ṣáà lè sọ ní ilẹ̀. Sọ ní tiẹ̀ kó já sọ́wọ́ ló wà. Owó ni o.
Pẹ̀lẹ́, Ọlọ́run á jèrè iṣẹ́ wa.
Ó kàn fẹ́ sọ̀yàn lẹ́nu, èèyàn wà dàbí oníkanra. Kí ló dé? A máa ṣe gbogbo nǹkan bó ṣe tẹ́ lọ́rùn. This is rubbish, ẹ̀gbin, ẹ̀gbin of the highest order. Ó jẹun tán látàrọ̀, ó fi yẹn lẹ̀ sórí tébù. Ibẹ̀ náà mo tún ti dé bá. Ah! Ẹ wo nulẹ̀, ẹ wo nulẹ̀ torí Ọlọ́run. Look at this. For heaven's sake, look at this. What? Kí n gbọ́ mọ̀ ó ní kí n má gbọ́ mọ̀. Òun ò níṣẹ́ kankan tó ń ṣe. Ah! Jesus Christ. Naomi. Naomi. Àfiṣe leléyìí ni àbí àṣàṣì?
Níbo nílé ọmọ Jésù?
Nílé ọmọ Jésù. Kí wọ́n fi abọ́ jẹun látàárọ̀ kó má palẹ̀ mọ́. Ó rí nǹkan tó ṣe sí bíbá yìí. Gbogbo aṣọ tí mo kó ló kó sí pálọ̀ ló lítà gbogbo living room báyìí pẹ̀lú aṣọ. Kálejò tí ẹ máa bọ̀, ṣé wọ́n lè bá lulẹ̀ báyìí ni?
Wo sórí bó ṣe lọ báyìí, àwọn aṣọ tó ní kí n bẹ́ẹ̀ fọ̀, mo lọ kó wọn, mo dẹ̀ sọ́ọ̀tì wọn. Ibi tí mo ti ní kí n lọ fọ̀ wọ́n ni mo rántí pé àwọn Bible verses tán fún wa for the week ní church mi ì tí ì kà wọ́n rárá. Jẹ́ kí n dẹ̀ tí ẹ̀ jókòó kí n kà wọ́n yẹn fúngbà díẹ̀ kí n dẹ̀ lọ ṣe àwọn nǹkan tí mo ní ṣe ló mú yìí gbé mi lọ. Àtàrà yẹn ó rẹ̀ mí. Àfi bí pé mi yìí fojú kun oorun fọ́sẹ̀ kan. Má ṣe.
Ọlọ́run má jẹ́ kó rí ìbínú Jésù pẹ̀lú gbogbo wa tó ń wù. Ọlọ́run ò ní jẹ́ kó rí ìbínú Jésù.
Àní gbogbo ẹ̀ ni máa ṣe ẹ̀kẹ́.
Àgbélébù mi màmá rè.
Báwo ló lè?
Ọ̀nà tí mò ń mọ̀ ni mò ń tọ̀ o.
Bá mi bá mi fi ilẹ̀ má wọ̀rọ̀.
Àgbélébù mi màmá rè o. Ibi orí dá mi sí ni mò ń gbé o.
Wo ọ̀rọ̀ Jésù
Àgbélébù mi màmá
kékeré kọ́ o. Béèyàn ò bá mọ̀ nǹkan téèyàn ń ṣe, téèyàn ò bá máa ka ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, ìyẹn kàn máa tàpá sófin ẹ̀ ni. Ó wá gbọ́ nǹkan tí Bíbélì sọ ní Deuteronomy 15 verse 19. Ó ní gbogbo àkọ́bí akọ tí ó ti inú ọ̀wọ́ ẹran rẹ àti inú àgbo ẹran rẹ wá ní kí ìwọ kí o yà sí mímọ́ fún Olúwa Ọlọ́run rẹ.
Prayer is the key.
Ìwọ kò gbọ́dọ̀ fi àkọ́bí ní.
Prayer is the
Bàbá, bàbá, bàbá o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, mo wá dúpẹ́ bàbá lórí ayé mi o bàbá, Ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, mo wá dúpẹ́ bàbá. In Jesus' name, in the mighty name of Jesus. Heavenly Father, I just thank you, I glorify you, I exalt you. I thank you for all the things you've been doing for me, Lord. I say thank you, Lord. Thank you, Jesus. Thank you, Lord. Thank you, Jesus. For your protection, I thank you. For your guidance, I thank you. For your provision, I say thank you, Lord. You have been so wonderful to me, Lord. I say very big thank you. Lord, Heavenly Father, as I come to you this night, I say, Lord, Heavenly Father, you know that which is paining me. You know that which I want so much. You know that which is giving me sleepless nights. Heavenly Father, provide for me. I need a man of my own. Heavenly Father, give it to me. I need a man of my own. Heavenly Father, give it to me. I need that person which I can call my own. I need that person which I can call my friend. I need that person which I can call my friend, my partner. Heavenly Father, come and give it to me in Jesus' name. I know that if I cry to you, Lord, Heavenly Father, you are going to do it to me. And that is why I have come, Lord. I have come, Lord. I've come to you, Lord. You said I should ask and it shall be given. You said knock and the door shall be open. Lord, Heavenly Father, I have come to ask this night. Heavenly Father, come and provide it for me in Jesus' name. Ọlọ́run ọba mímọ́, Jésù Kristi, Ọlọ́run àwọn ọlọ́run, kábíyèsí, ọba tó ju ọba lọ, èmi ti wá ní àṣálẹ́ yìí, Olúwa Ọlọ́run wá gbé ẹ̀bẹ̀ àdúrà mi. Múnú mi dùn Ọlọ́run, máyọ̀ mi kún Ọlọ́run, Olúwa Ọlọ́run ọba mímọ́, ọba ogun, ọba ìkú, ọkùnrin tó máa jẹ́ ti tèmi, Olúwa pèsè ẹ̀ fún mi. Ọkùnrin tó máa jẹ́ ti tèmi, tájọ́ máa máa wọlé wọ̀de, Olúwa pèsè ẹ̀ fún mi. Olúwa múnú mi dùn, Olúwa máyọ̀ mi kún ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. In Jesus' name I've prayed.
Bàbá, bàbá, bàbá o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, èmi ń dúpẹ́ bàbá lórí ọkọ mi o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, èmi ń dúpẹ́ bàbá. Kábíyèsí Ọlọ́run, ọba tó pọ̀ ní ipá àti agbára, Olúwa Elédùmarè, ọba ńlá tó sọlé ayé ró, Olúwa mo mà wá dúpẹ́ lọ́wọ́ yín o. Olúwa Elédùmarè, mo dúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run fún gbogbo oore yín nínú ayé mi, fún gbogbo oore yín nínú ayé ọkọ mi. Olúwa Elédùmarè, mo wá dúpẹ́. Olúwa Elédùmarè, torí pé ẹ̀ ń ṣọ́ wa lọ́wọ́ ewu, torí pé ẹ̀ fi wá sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ọlọ́run Elédùmarè, mo wá dúpẹ́ lọ́wọ́ yín. Olúwa Elédùmarè, mo wá fi ọkọ mi lé yín lọ́wọ́. Bàbá mi lókè Ọlọ́run mi, ẹ bá mi gbèrò. Olúwa Elédùmarè, ẹ bá mi sọ ní ńlá lẹ́nu iṣẹ́. Olúwa Elédùmarè, jẹ́wọ́ agbára nínú ayé ẹ̀. Olúwa Elédùmarè, ní gbogbo bí tó bá fẹsẹ̀ tẹ̀ pátápátá, Olúwa Elédùmarè, jẹ́ kó máa bá ojú rere ẹ̀yìn Ọlọ́run mi pàdé. Ẹ jẹ́ kó máa rí ìyọ́nú yín. Olúwa Elédùmarè, ìdáríjì ẹ̀ṣẹ̀ á bá mi ṣe fún gbogbo ẹ̀ṣẹ̀ tó lè máa gbégi dí, tó lè máa gbégi dí ògùn ẹ̀. Olúwa Elédùmarè, ẹ bá mi dáríjì. Olúwa Elédùmarè, ẹ má kọ̀ ní àìmọ́ṣe sí, ẹ má kọ̀ ní àìmọ́ṣe sínú iṣẹ́, ẹ má kọ̀ ní àìmọ́ṣe sínú ọ̀rọ̀ ẹ̀. Olúwa Elédùmarè, ẹ yọ́nú sí i. Olúwa Elédùmarè, ẹ dá lọ́lá. Bàbá mi lókè Ọlọ́run mi, ẹ di ládé ògo. Ọlọ́run Elédùmarè, ẹ má jẹ́ kọ́kọ́ mi rí ìbínú yín Ọlọ́run. Olúwa Elédùmarè, gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé ẹ̀, Olúwa Elédùmarè, ẹ bá mi dáríjì í. Olúwa Elédùmarè, ẹ dáríjì í. Bàbá mi lókè Ọlọ́run mi, ẹ yọ ọkọ mi sí mímọ́. Ọlọ́run mi.
Ọlọ́run á gbàdúrà wa.
Àmín Jésù.
Ọlọ́run ti gbàdúrà.
Àmín Jésù.
Gbogbo àdúrà tó ti gbà pátá lọ́lọ́run ti tẹ́wọ́ gbà.
Àmín Jésù, mi ìgbà kọ́kọ́ má gbà rí Olúwa.
Mo fẹ́ bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan. Please and please, ṣàánú mi. Mo máa ń jí kúrò nílé tí n bá ń lọ bí iṣẹ́. Bóyá tó 5 láàárọ̀. Máa ṣe wàhálà níbi iṣẹ́ títí dìrọ̀lẹ́. Tí n bá tún bọ̀ lè máa wọnú traffic. With all this stress, màá wá délé. Tí n bá tún ní mo fẹ́ rest, wàá tún máa disturb mi. Ó ti bẹ̀rẹ̀ àdúrà láti 9. Tá bá ní ká wo aago sí, mo mọ̀ pé after 2 or to 3 lóru lélẹ̀. Ọlọ́run ti gbàdúrà wa náà.
Kò lè yí ẹ Olúwa, bàbá mi lókè Ọlọ́run mi. Bàbá mi lókè Ọlọ́run mi, bá mi sàmì fún orí lórí olùlé mi, bá mi dáwọ́lé. Bàbá mi lókè Ọlọ́run, ẹ jẹ́ kó oṣù àjẹ́ ẹlẹ́bọ lógun ló lè jẹ́ kó rí kọ́fà. Bàbá mi lókè Ọlọ́run mi, ẹ ṣẹ́gun fún Ọlọ́run mi, ẹ bá mi gbàgbára wọ Ọlọ́run. Ah, ó sórí àdúrà ò kì í pọ̀ jù, àdúrà ò kì í pọ̀ jù. Ṣọ́ra àwọn ẹni ibi òru ọ̀gànjọ́ báyìí lọ́ máa gbéra dìde, wọ́n wá máa fò, lọ́ máa máa fò, lọ́ máa ẹni tó bá ti sọ àsùnpara Wọ́n wọlé sí lára tán nìyẹn. Ọlọ́run ò ní jẹ́ kó wọlé sára lára. Dìde kí á báyìí, jẹ́ ká ṣe ṣóòrù. Jẹ́ ká ṣe ṣóòrù.
Mo fẹ́ béèrè àwọn question kan lọ́wọ́ ẹ̀. Inú mi dẹ̀ máa dùn tó bá lè dá mi lóhùn. Àwọn àdúrà tó máa ń gbà ní kẹ́lẹ́kẹ́lẹ́ yẹn àti èyí tó ń fi agídí àti agbára gbà yìí, èwo lọ́lọ́run ò kí ń gbọ́?
Ha! Ọlọ́run mi ò ṣoore kẹ́lẹ́kẹ́lẹ́ fún mi. Èmi máa gbàdúrà kẹ́lẹ́kẹ́lẹ́. Bàbá mi o! Olúwo! Aláwọ̀ ẹ̀dá tí ń ṣe fún mi àti àwọn ìdá ìbá máa ṣe fún mi. Táyé máa ní kọ́kọ́ ha! Olúwa! Irú ẹ̀dá bẹ́ẹ̀ ni mo fẹ́. Olúwa lè gba ìbẹ̀rẹ̀ sí ní ṣe fún mi báyìí àti ìdílé mi. Ọlọ́run wo! Ẹ má fi mí sílẹ̀.
Ìyá dáhùn o. Dáhùn, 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 tí kákújá lọ.
Àbẹ̀nú, mo ti dé.
Kí ni gbogbo eléyìí? Báwo ni o múra yìí? Naomi, mo ṣáà sọ ibi tá à ń lọ fún ẹ bó ṣe important sí, bó ṣe múra. Ṣé a máa lọ social garden wá múra báyìí? Tó bá tiẹ̀ jẹ́ pé house fellowship kan la lọ àbá lọ fún revival, ó lè múra báyìí. Ṣé ó lè múra báyìí kó máa tẹ̀lé mi lọ ibi tí mò ń lọ yìí ni? I'm sorry, o ò lè tẹ̀lé mi báyìí o, ò lè tẹ̀lé mi báyìí.
Ezekiel, Ezekiel, ó ò fura ni o, ẹ̀mí Ọlọ́run ti fẹ́ máa fi ẹ́ sílẹ̀ o. Kí ló wà nínú ìmúra mi? Èṣù ṣe jọba nínú ọkùnrin tó tó yìí. Wo, èmi ò lè ti torí pé mò ń lọ sẹ́dẹ̀ kí n bẹ̀dẹ̀ jẹ́ o. Mi ò lè ti torí gbogbo yánmayànmá lé ayé kí n wá bọ ọ̀run mi jẹ́. Torí tí n bá kúrò lẹ́dẹ̀ẹ̀dẹ̀ yìí náà ni mò ń bọ̀. Tí n bá kúrò láyé yìí, ọ̀run ni mò ń lọ. Ìfẹ́ inú Jésù mi ni mo fẹ́ ṣe. Kí ló dé? Kí ni nǹkan náà? Màá wọlé wà ní òdà, màá wọ̀nyẹ wà ní òdà. Wo àṣẹṣù tó le jù, tó dùn jù, tó tọ́ jù tí ọmọlúwàbí lè mú dání, òun ni mo ti mú dání yìí o. Ọ̀rọ̀ Ọlọ́run ni. Èmi ò mọ àwọn òde tẹ́ ń lọ, àwọn òde jásijàsi tẹ́ ń lọ, tẹ́ ń fẹsẹ̀ túlẹ̀ lọ káàkiri, tí ò fi yìn f'Olúwa, tí ò dùn mọ́ Jésù nínú, tẹ́ máa máa lọ, tó ń sọ pé bí mi ṣe rí yìí ò dá. Tí ò bá ti dá, dá lọ ń kú ẹ, mi ò lọ, kí ló dé?
Ṣé wọ́n wá sọ fún wọn pé bẹ́ẹ̀ mi ṣe múra yóò tẹ́ Jésù lọ́rùn? Ṣé wọ́n sọ fún ẹ pé kò dùn mọ́ Jésù nú? Ṣé ìwọ lè múra bó ṣe ń múra yẹn kó lọ red carpet, kó wà lórí red carpet pẹ̀lú aṣọ tó wọ̀ yìí tó kàkọ́ pọ̀ bí àlùbọ́sà, oṣó scarf létí?
Báwo ni Naomi ṣe ń ṣe báyìí torí Ọlọ́run? Ṣé wọn mọ̀ wípé looking good is good business ni? Àti wípé the way you are dressed determines the way you are dressed. Kí ló tó mọ̀ ń ṣe báyìí?
Sister Jasola, I'm fed up. I am seriously fed up. My wife is just too dirty. Too dirty. Sister Jasola, tí n bá lọ bí ṣe, ibi tí n bá ti jẹun sí, tí mo bá fi àbọ̀ sílẹ̀, tí n bá padà dé láti ibi iṣẹ́, the same place ni màá ti bá bọ̀ yẹn. My wife will not take it to the kitchen at all. Even a dog's kennel is cleaner than my kitchen. Ah, you can't imagine. Oúnjẹ téèyàn bá jẹ kù láti ibi ìjẹta, you will find it in my sink. Even ògì àmúkù tí, in fact, she's just too dirty. Àwọn abọ́, aṣọ inú ilé, everywhere scattered. She won't wash the plates, she won't clean the house. I don't know what to do to her. I'm tired. Ó dẹ̀ ti sùn mí, ó ti fẹ́ débi báyìí. Tó bá dẹ̀ débi báyìí, kọ́lọ́ máa jẹ́ kí n ṣe wá o.
Kò tí tó yẹn, kò tí tó yẹn. Ó kàn jẹ́ pé ọmọ náà, in fact, ó disappoint mi. Ṣé mo ṣáà máa ń gbọ́ tó máa sọ pé cleanliness is next to godliness? I don't know why she's behaving like this. But whatever the case may be, èmi á bá sọ̀rọ̀. And I believe she will listen. Ẹ̀yin náà máa bá sọ̀rọ̀. Ó máa gbọ́ ọ̀rọ̀ báyìí lọ́mọ ilé tí ń jẹ. Mo dẹ̀ fẹ́ kí n máa wò ó, ṣé bí àwọn obìnrin báyìí, aláwọ̀ ni wá.
Ibi tí àwọn òbí wa wù wá kù dé, ibẹ̀ lẹ́yìn ọkọ wa ti máa gbé. Ọlọ́run dẹ̀ mọ̀ pé ẹlẹ́rìí gbé ló ṣe dà sí ní lágbádá.
Have you heard about the saying? Tó ní pé even if you're a professional in any field of life, without cleanliness, you are nothing but a waste. She's just a waste. She's not clean at all. All in the name of Jesus Christ.
Ẹ ṣáà take it easy. Ẹ má jẹ́ kí Naomi jẹ́ kẹ́ ẹ ṣì sọ ọ́. Ṣé ti gbọ́? Ẹ take it easy. Ẹ wò, jẹ́ ká ṣe báyìí. Èmi mo tún ní àmọ̀ràn kan. Let's take this whole thing to God in prayer. Ẹ jẹ́ ká bọ́ lọ́run sọ. Because èmi believe wípé a change in behavior starts with a change in the heart. Tí a bá bá lọ́run sọ, tá a bá gbàdúrà, tọ́lọ́run bá gbọ́ sí wa lẹ́nu, Ọlọ́run máa fọwọ́ kankan ẹ̀, ó dẹ̀ máa change.
I have advised her. I have fasted. I prayed. She still remained the same. Stone heart. Bó ṣe rí nìyẹn, bó dẹ̀ ṣe fẹ́ rí nìyẹn. Kí ni mo fẹ́ ṣe sí i?
Is there anything? Ẹ wò, kò sí nǹkan tàdúrà ṣe. Ṣé nǹkan tàdúrà ṣe ti lójú? Kò sí. Ọlọ́run máa gbàdúrà wa, ó máa change, ó máa surprise mi. Ẹ̀yin kan máa wá fún mi testimony bíbá.
Wà wọ́n mọ Ọlọ́run pè.
Ewì lèmi tiẹ̀ pé.
Ewì kọ́, orin ni. Ó ṣẹ̀ṣẹ̀ jáde ní ọmọbìnrin yìí. Ah, tí ò ní bàjẹ́ láéláé. Ó mọ Ọlọ́run kì, ó mọ Ọlọ́run yìn, ó ti ka Bíbélì, ó mọ gbogbo ohun tọ́lọ́run fẹ́. Ó ní mímọ́ ni Ọlọ́run, mímọ́ ni Olúwa. Ọba mi òkè tí mò ń sìn mímọ́ ni.
Torí téèyàn bá tiẹ̀ deep nínú ìmọ̀ Bíbélì dáadáa, á mọ̀ pé mímọ́ lọ́lọ́.
Ah! Kábíyèsí yín bàbá, kábíyèsí yín Olúwa, mímọ́ lọ́lọ́run mi o.
Ó fọ́ ni, mò ń bọ̀ jàre. Yeah.
Káàbọ̀.
My God. My God. My God. Naomi! Naomi! Naomi!
Kí ló tún ṣe? Ẹ lọ tún mi báyìí. Kí ló ṣẹlẹ̀? Ta ló wọlé?
Naomi, kí ni gbogbo nonsense yìí? Just tell me in one word, what is all this nonsense?
Ezekiel, Ezekiel, Ọlọ́run má jẹ́ kó pa mí. Nǹkan tó ríre tó fi lọ́gùn mi bẹ́ẹ̀ yẹn látòdìdí ibi tí mo wà. Kí ni nǹkan náà?
Gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu ẹ̀. Sanitary pad tó ti lò ló gbé sí bíbá tó rò pé ò ṣe nǹkan burúkú àbí? Ẹgbẹ́ ní gbogbo ilé yìí náà, nǹkan ọ̀dọ̀tí ó gbé yẹn sílẹ̀ bíbá yìí. Ó tiẹ̀ bẹ̀rù orí ara ẹ̀. Kí ló ṣe wọn ọmọbìnrin náà?
Ezekiel, wọ́n ló ní kí n má máa flush kìíní ìpọ́n block pipe.
Mo ní kí n máa jù ú nù. Ṣé bí mo kàn gbàgbé èsì bẹ́ẹ̀ ni gbogbo yẹn ò lè tó bá dọ̀la máa mú máa jù ú nù.
Ó gbàgbé ẹni ìgbà náà kọ́, ìgbà náà kọ́ ní nǹkan tó ti lò, tó ti lò tán. Ah! Kò kúkú jìnnà sẹ́nu ẹ̀. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Ṣé o lè sọ pé Ọlọ́run ẹ̀mí ọ̀gùn ni? Ṣé o lè sọ pé Ọlọ́run ẹ̀mí ọ̀gùn? Mo bẹ̀rẹ̀ ìgbéró mú sìn, òun gbọ́ ni òní mímọ́ mímọ́ lùlù wà mímọ́ onímú bá lẹ́nu ẹ̀. Ṣé o kọ́ lè súnmọ́ lọ́hùn pẹ̀lú ìwà àdọ̀tí ẹ̀ yìí ni? Ṣé o lè súnmọ́ lọ́hùn? O ò lè súnmọ́ sàkání ẹ̀ náà. Tábàdé sọ bàbá rí mi bí ẹlẹ́ṣẹ̀, bàbá rí mi bí èèyàn èṣù. Etí wọ́n ṣe kí wọ́n pè é. Wo nǹkan tó ti lò, ó sọ jacuzzi, ó sọ yẹn di washing machine. Kí ni mi ò fi tẹ́ ẹ lọ́rùn tán? Naomi, kí ló fẹ́ gan? Tell me whatever you want, máa ṣe fún ẹ. Ṣé mo ti ṣẹ̀ ẹ́ lẹ́ṣẹ̀ kan rí tẹ́lẹ̀ ni tó fẹ́ máa punish mi báyìí? You a Christian, I'm a Christian.
Jasola, tèmi dẹ̀ yé mi o. Ezekiel kò burú ni, he just likes to complain. He complains too much. Don't do this, don't do that. Wálé ẹ̀kọ́ pọ̀ ni, kò sí nǹkan tí mo lè ṣe láyé yìí tó lè tẹ́ lọ́rùn.
Naomi, bó ṣe ń sọ̀rọ̀ yìí dẹ̀ ń bá fún mi. Ṣé ìwọ náà listen síra ẹ? Sọ fún mi, ọkùnrin wo nínú ẹ̀ máa máa dùn kí inú ilé ẹ̀ máa dọ̀tí ní gbogbo ìgbà? Àwọn àgbàlagbà dẹ̀ máa ń sọ wípé ìyàwó ní dọ̀tí ò ṣe bá gbélé, ìyàwó gbápá sókè, gbogbo abíyá ló ru bí ọṣẹ. Ṣé o mọ̀ wípé nǹkan ìwúrí ló máa ń jẹ́ fọ́kùnrin tó bá ti lọ látàárọ̀ tó dẹ̀ délé tó bá nu ilé wọn ní mọ́tótó? Is that too much?
Ezekiel, ọ̀rọ̀ Naomi tá à ń sọ yìí, ìwọ ló jẹ̀bi. Bẹ́ẹ̀ lọ́nà wo? Ó ṣe é ṣé o rí ìyàwó ẹ, ìlànà Kírísítẹ́nì tó ń bá bọ̀, ẹ̀sìn tó ń sìn, bó ṣe ń bá bọ̀ ló ń ṣe, bó ṣe máa sìn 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 tó máa tẹ̀lé, tó máa fi bófin Ọlọ́run, òun ló wà lórí ẹ̀. Gbogbo tó ń ṣe yìí, ó nígbàgbọ́ lọ́kàn pé ó bófin Ọlọ́run mu, kò dẹ̀ sí ní tó burú ńbẹ̀.
Sórí ìyàwó, kò sí nǹkan tó ń fẹ́ láyé tí mi ò fi tẹ́ lọ́rùn. Everything tó bá jẹ́ tówó mò ń fún. Kò sóúnjẹ tó fẹ́ jẹ láyé tó ní bánu lé mi. Kò sí.
Kódà, ó ṣe, mo ti gbọ́. Màá try láti máa ṣe àwọn nǹkan tó ní kí n máa ṣe. Àmọ́ lọ́rọ̀ Ezekiel, once again, tèmi yé mi. Ezekiel burú. Ezekiel ní ò ní lọ bí iṣẹ́ ló jẹ́ pé mi ì fẹ́ exaggerate wo ẹ̀sìn tí mo tẹ̀ ń sìn gan, Jésù mi kò fààyè gbà kólúwẹ̀ máa sọ̀rọ̀ kó máa parọ́. Ezekiel agbálẹ̀ tó bí ẹ̀ẹ̀mẹjọ kílẹ̀ ọjọ́ kan tó ṣú. Obsessive compulsive disorder ló ń dà á láàmú. Ezekiel ló máa wọ bàtà sẹ́sẹ̀ báyìí. Á dẹ̀ yọ, á wá máa fẹsẹ̀ tú gbogbo oríkèéríkèé ilé káàkiri. Á máa fẹsẹ̀ wá dọ̀tí kiri ń bẹ̀. Is that normal? Who does that? Ó kọ̀ burú ni, ó kọ̀ burú ni.
But ojúṣe ẹ nìyẹn náà. Ojúṣe ẹ nìyẹn. Ọ̀rẹ́ mi, ó jẹ́ máa fàyè kọ́ra nítorí ọ̀run. Ìwọ nìyẹn ò tí ì lọ́mọ kékeré lọ́wọ́, o ò lè tọ́jú ilé. Ṣé táwọn ọmọ ìbá bẹ̀rẹ̀ sí ní ìgbà yẹn ló máa ráyè tọ́jú ilé ẹni? I don't understand you. Ókè, ká sì wá gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, ká wá mú tó nímúra. Ṣé o mọ̀ wípé nǹkan òwúrọ̀ ni àwọn obìnrin jẹ́ fáwọn ọkọ wọn ni? Àwọn èèyàn dẹ̀ máa ń sọ wípé ọkọ pawó, ọkọ ò pawó, ara ìyàwó láti máa mọ̀. Nígbà tí wọ́n bá kọ̀ tó bá múra dáadáa, àwọn èèyàn máa rò pé kò tọ́jú ẹ̀ ni. Àwọn nǹkan tó dẹ̀ ń dùn nìyẹn. Á dà kó ṣe nǹkan tọ́kọ ẹ fẹ́ o, tọ́jú ilé, tọ́jú ara, títí dé orí ibùsùn yín. Àwọn nǹkan tó bá fẹ́ ni kò bá a fẹ́, kó má bàa wò ta. Okay, take a look at yourself. Ṣebí church kan náà lájọ ń lọ. Where wò mí now? Because I don't understand why you're dressing like this.
Ah, irọ́, Jásọ́lá, o ò gbà tẹ̀ má mú yẹn wọ̀ rárá. Bó ṣe wù ẹ́ kó sin Jésù ẹ ló ṣe ń sìn. Bó ṣe wù mí kí n sin Jésù mi ni mo ṣe ń sìn. Pásítọ̀ jẹ́ kó yé wa wípé a wise man sees life From God's point of view and chooses to live according to his wisdom. I believe I am living according to God's wisdom. Èmi believe pé bí Ọlọ́run mi ṣe fẹ́ kí n máa gbégbé ayé mi ni mo ṣe ń gbé yìí. Ọlọ́run ò fẹ́ ká ṣàkọ́ máa ṣe yàn fún un, ká máa live loud life. We have to be modest in everything we do. Nínú ìmúra wa ni, nínú ìṣesí wa ni, nínú ìsọ̀rọ̀ sí wa ni. We have to be meek and be humble and be kíyàn ṣáà ṣe gbogbo ẹ̀. Ṣó de wá rí ọ̀rọ̀ Ezekiel? Gbogbo nǹkan tí ò bá ìlànà Jésù mu báyìí ni Ezekiel máa bá mi wẹ̀wẹ̀.
Ìwọ ló máa wá yí padà. See her as clay. You are the potter. I mean, you mold her into what you want her to be. Máa wò, tó bá jẹ́ pé oúnjẹ kan ló fẹ́ kó máa jẹ, wàá lọ rà. Tí ò bá mọ̀ ọ́ sè, wàá wá nǹkan tó máa fi dùn ún débi pé tó bá ń kọ, á farabalẹ̀ mọ́, á sì ẹ̀ẹ́dẹ̀jọ jẹ. Tó bá jẹ́ pàṣẹ ló fẹ́ kó máa wọ̀, wàá ra aṣọ yẹn fún un. Tó bá jẹ́ pé bàtà báyìí ló fẹ́ kó máa wọ̀, irú tí wọ́n fẹ́ rà fún, wàá wá jẹ́ kó wọ gbogbo ẹ̀ lójú ẹ̀. Ṣé wàá rí kóòlù alárinrin? Àmín, rà fún un, jẹ́ kó tó wá fi yẹn náà sọ́run. Kí wọ́n wá rí i bóyá gbogbo nǹkan tẹ́ ń jà sí i, bóyá lójútùú àbí ò ní lójútùú.
Well, Samad, there's no harm in trying. I will do all you've said and I will buy those things for her. I pray she changes because I'll be so glad if she does. I'm so, so sad for her attitude and character. But tọ́lọ́run bá lè bá mi yí lọ́kàn padà, I will be glad. I will.
Ìdí náà sọ́tàn mùsítìkì máa lọ́lọ́ àfinimọ̀nà àfi ẹ̀ mọ̀nà ọkọ̀ balẹ̀.
Ọlọ́run á jẹ́ ó yí padà.
Bí kí Ezekiel ò lè bóúnjẹ ọmọ ọdún 7 fún kó jẹ́ tán nú abọ́. A máa fóúnjẹ ṣòfò. Tèmi bá jẹun mi tán, a ní irọ́ o, kí ló dé? Ó ti pọ̀ jù, mò ń jẹun jù, mò ń jẹun bí wọ̀bìà. Ìwà tí ẹ̀dẹ̀ ni ò dáa. Ezekiel lè wọnú bíbá ẹni sìn. Ó fẹ́ kí mi mọ́lẹ̀ nírú bí tá a wà yìí. Why? Ká wà ní orí ibùsùn náà, bí kò máa fẹ́ máa fi ẹsẹ̀ mi há window, bí kò máa fẹ́ máa dòmí dà mí lórí kodò, bí kò máa jẹ́ ní ká máa ṣèṣe ajá. Why would we do that? I'm a Christian. I cannot do that. Mi ò lè gbégbé ayé mi bẹ́ẹ̀ yẹn. No.
My friend, don't forget that blessed are those who find wisdom, for it is profitable than gold or silver. Because ó ń sọ gbogbo ọ̀rọ̀ yìí sí láti fi defend ara ẹ̀, bẹ́ẹ̀ ò fọpọlọ ṣe, ò fọgbọ́n ṣe. Á dá kó fọgbọ́n ṣe o. Now take a look at this house. Ṣé bíbá ẹ neat lójú ẹ̀? Wo orí table, wo everywhere, everywhere is littered. And here you are defending yourself.
Nǹkan ẹyọkan tó dọ̀tí náà bí ní nǹkan tó ń rí lórí table yìí. Dẹ̀ máa wò sórí, à ń láti máa wà careful. Kéèyàn máa check expiry date gbogbo nǹkan téèyàn bá ń rà dáadáa. I was eating that. Ó kù bíi méjì kan níbẹ̀. Lójú mi ta kán ni mo lọ síbi expiry date. Àṣé kíní ti expire. Ó dẹ̀ ta wọ́n gbowó. Ọlọ́run ló ní kó dé pólúwẹ̀ ti bless ẹ̀ kéèyàn tó jẹ́. Bóyá inú ni ò bá máa kólúwẹ̀ báyìí nísìn. Àwọn èèyàn wò níbẹ̀rù Ọlọ́run lọ́kàn rárá. Owó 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 ṣá ni gbogbo ayé ń lé. Ó ní gbogbo ẹ̀ ṣe bákan. Bí mo ṣe jí láàárọ̀ yìí tí mo wẹ̀ tán tí mo jẹun, ibi tí mo jókòó rè, Báíbù ni mo bẹ̀rẹ̀ sí ní kà, àdúrà ni mo bẹ̀rẹ̀ sí ní ṣe. Ayé yìí àràgbé ni, Olúwo ò lè dá gbogbo ẹ̀ ṣe. Èèyàn nídìí agbára Jésù náà ni. Tí má ti dìde ń sìn ẹ́ kélo, má ti máa ṣe, ìwọ má worry.
No, ò ní fìgbàgbọ́ ẹ̀ dọ́là. Nísìnyí ló máa dìde tá a máa tọ́jú inú ilé. Ṣé tọ́kọ ẹ bá wọlé sí, ṣé inú ẹ̀ máa dùn sí nǹkan báyìí? My friend, dìde jọ. Kò jókòó rà pàtà síbẹ̀ ni. Lazy ass. Bí ìbá tí ibi tí ẹ kéré wà lélẹ̀. Lọ ṣé ibi tí ẹ kéré wà lélẹ̀. Ẹ́ ó kò jókòó rà pàtà síbẹ̀ ni, my friend, dìde jọ.
So, má pẹ́ débi iṣẹ́ lọ́jọ́ Monday. Jásọ́lá.
Ẹ ra sà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ra sà.
Ìyàwó mi, mo ti bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀. Ní agbára Ọlọ́run, Ọlọ́run á bá wa yanjú ẹ̀.
Ẹ ṣé gan ni sà.
Brother Ezekiel, mo ti bọ́ ọ̀rẹ́ mi sọ̀rọ̀. Ó dẹ̀ ti promise mi pé òun máa change. So láti wákàtí àtẹ̀wọ̀ yìí lọ, ẹ máa bẹ̀rẹ̀ sí ní rí changes.
Okay. Sister Jasola, ẹ ṣé gan ni.
Ọlọ́run á wà pẹ̀lẹ́ yín náà, Ọlọ́run á dẹ̀ dáwọ́lé yín.
Àmín.
Á ṣe iṣẹ́ tí yín náà láṣepé. Ṣé bí mo ti sọ fún ẹ, mo ní ìdí náà sírátà ló ṣe kí mọ̀ lọ́lọ́.
Ẹ jọ ṣẹlẹ̀ fún mi right. I know. I know. Ẹ take care. Yeah.
Pè mí tó bá ṣe délé o.
I will.
Ẹ ṣé gan ni sà o, Jésù aṣọ yín délé o.
Àmín.
Ẹ ṣé o, Jésù ò ní fi yín sílẹ̀.
Hello, dear. Oh. Baby.
Báwo? Ẹ káàbọ̀.
Ṣé wàá?
Báwo níbi iṣẹ́ lẹ́nu?
Àdúpẹ́.
Olúwa ṣe. Ṣé mi ò tí ì parí mo ti lóúnjẹ o?
Sórí nígbà tí mo ń bọ̀ lẹ́yìn sí, mo wá ya àwọn ibì kan, mo bẹ́ẹ̀ get one or two things tí mo mọ̀ pé tó o bá lò ó máa wú mi lórí, ó dẹ̀ máa jẹ́ kó look nice.
Ah! Kábíyèsí ni yín Ọlọ́run. Àwọn kan wá lúgọ síbi kan wá ládùúrà òkè gbà. Gbogbo àdúrà tẹ́mi ṣe pátá gbogbo ẹ̀ ló ń gbà. Olúwa ẹ ṣeun.
I always want you to look nice and beautiful. Lọ wo gbogbo ẹ̀ kó o bóyá ó máa size ẹ̀.
Mo ń bọ̀.
Wow. Wow. Look at this.
How do I look?
Very beautiful and radiant. Wow. Ṣé wọn náà rí nǹkan tí mo sọ sí? And who says you're no longer a Christian now? This is how I want you to look like. And I will love you forever and ever.
Jésù, Olúwa, Ọlọ́run. Ìgbà tó ń wù yín láti ra nǹkan fún mi, kí ló dé tí ẹ ṣe pé àbí kẹ́ wá gbé mi? Kí lè wá lọ tọ́ka sáwọn nǹkan tí mo fẹ́ láwọn ohun tó fìyìn f'Olúwa? Kì í ṣe gbogbo eléyìí tẹ́ lọ, kí ni gbogbo eléyìí? Láì ṣe onínàbì lẹ́gbẹ̀ẹ́ títì.
Naomi, Naomi, kì í ṣe kìíní, kì í ṣe kejì tí mo fún ẹ lówó pé kó lọ wá aṣọ rà sára ẹ. Tó jẹ́ pé ó máa lọ, tó bá máa padà dé, wàá kó aṣọ tí ò ṣe é rí lára, wàá kó yẹn dé, wàá káṣọ tó máa jọ aṣọ ọmọ ọ̀dọ̀, aṣọ tó máa jọ aṣọ arúgbó. You are my wife and I want you to look good. Ìrínisí nìsọni lọ́jọ́ náà.
Ìrínisí nìsọni lọ́jọ́.
Lónígbàgbọ́ obìnrin láti máa wọ gbogbo àwọn. Ah! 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 Jésù mi o! Jésù o! Kò jẹ́ pé iye tó ń tẹ́lẹ̀ rè lọ́kọ̀ sí yìí, Olúwa o. Láwọn ohun tó lè mú yàn wọná, tó lè jẹ́ kí èṣù jẹ́ èèyàn mérè tẹ́lọ́kọ́jọ yìí, lẹ́tún náà lúrú owó tó tó yìí lé lórí ìwọ Ọlọ́run o. Èrè kí ló jẹ́ fún ènìyàn nígbà tó bá jogún gbogbo ayé tó pàdánù ọ̀run ẹ̀, ìwọ Olúwa o. Ọlọ́run ò ní jẹ́ Jésù Kristi ọba ńlá ọba tí mò ń sí òní jẹ́ ẹ́ màá wá jọ Jésíbẹ́ẹ̀lì láyé. Mò ń bọ̀, ẹ fún mi ní ìṣẹ́jú díẹ̀. Ọlọ́run Elédùmarè, bàbá mi lókè Ọlọ́run, àwa mú ọpẹ́ wa wá lónìí Ọlọ́run. Olúwa Elédùmarè, tó nípa àgbà wípé ẹ̀yin ni ọba tí ọpẹ́ tọ́ sí. Olúwa Elédùmarè máa jáde láyọ̀ àtàlàáfíà. Àwa náà máa tún rè nínú ilé ta tún ti darí wọlé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ọlọ́run Elédùmarè, ẹ̀yin ni ọba tọpẹ́ tọ́ sí. Olúwa Elédùmarè, wa gba ọpẹ́ wa. Bàbá mi lókè Ọlọ́run mi, ẹ gba ìyìn wa. Ọlọ́run Elédùmarè, lórí ọkọ mi, Olúwa Elédùmarè, mo mà tún wá dúpẹ́ Olúwa. Torí pé ń ṣe lórí Olúwa Elédùmarè, jẹ́ kó jẹ́ ìlú láéláé. Lẹ́nu iṣẹ́ Olúwa Elédùmarè ń gbọ́wọ́ ẹ̀ sókè. Nínú àgọ́ ara Olúwa Elédùmarè fi sílẹ̀. Olúwa Elédùmarè jẹ́ kọ́kọ́ mi ráàárẹ̀. Olúwa Elédùmarè ń di ilé mi mú. Ẹ̀ ń jẹ́ kéde èmi àti ọkọ mi kó yéra wa. Olúwa Elédùmarè fàjà sí wa láàárín. Bàbá mi lókè Ọlọ́run ẹ̀ gbé èṣù láyè lára wa. Ọlọ́run Elédùmarè mi lókè Ọlọ́run máa dúpẹ́. Olúwa Elédùmarè ẹ ṣé. Bàbá mi lókè Ọlọ́run mi ẹ ṣé. Ọlọ́run mo mọ máa dúpẹ́ o. Ní gbogbo ibi tọ́kọ mi bá fẹsẹ̀ tẹ Ọlọ́run Elédùmarè, ojú rere àánú yín ni kẹ́jẹ́ kó máa rí Olúwa.
Àmín lórúkọ Jésù. Hallelujah. Oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìpadàpọ̀ àwọn ènìyàn mímọ́ kó sọ̀kalẹ̀ bí àdàbà ní wákàtí ọ̀wọ̀, kó rá bàbá lé wa lórí, kó dúró tì wá, kó má fi wá lẹ̀ nígbà kankan, kan Jésù Kristi Olúwa wa.
Àmì ìfòróróyàn yín Olúwa Elédùmarè, bàbá mi lókè Ọlọ́run àníkẹ́ sàlọ́kọ mi lórí iṣẹ́ Ọlọ́run.
Yeah.
Ọlọ́run á jí wa rè, àní tójú oorun lójú fún àwọn ẹni bí òní lágbára lórí wa. Àwa la máa rẹ́yìn àṣebi ní orúkọ Jésù Olúwa wa. Ezekiel. Ezekiel. Kí ló tó ń gbéru ọwọ́ báyìí wá? Ó mọ̀ pé à ń gbàwé 90 days ní church. À ń gbà lọ wá ń fẹ́ ṣerú eléyìí.
Ṣé ìyẹn mean pé ká má lè sùn mọ́ra wa ni? Wo má jẹ́ kí n tán, eléyìí tí ń sú mi o. Eléyìí tí ń sú mi now. 90 days, 3 months nìyẹn now. Ká dẹ̀ tún bẹ̀rẹ̀ àwẹ̀ tí church ní pé ká gbà yìí. O ti kọ́kọ́ sọ fún mi pé o fẹ́ ṣe 21 days kan personal. 21 days, o tún join ìyẹn mọ́ 90 days. Kí ló ṣẹlẹ̀ now? Kí ló ń ṣẹlẹ̀?
Gbogbo eléyìí tí mò ń gbà yìí náà, ṣebí mò ń gbà fún Jésù àti fún tẹ̀síwájú àwa méjèèjì náà ni. Wo, mo mọ̀ pé ara yìí, the flesh is weak. Mo mọ̀. Ṣùgbọ́n ìyẹn náà la fi ń ní láti máa gba àdúrà gidigidi sí Jésù kó lè fún wa ní ẹ̀mí láti fi ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe.
Wo, my dear, mo fẹ́ ẹ ní ṣùlọ́kà ni o. Èmi mo fẹ́ ẹ o. Kò dẹ̀ ní dákó jẹ́ kí n sọ̀rọ̀ òdì sẹ́mi mímọ́. Please, please, kí ni gbogbo eléyìí náà?
Ọ̀rọ̀ ẹ yé mi. Torí bá ṣe jọ ń sùn pọ̀ yìí ló fà á tó fi lè mára ró. Kò lè jẹ́ kémi fi wọ́lẹ̀ ń bí, èmi á lọ sùn bòmíì. Tírú yẹn bá ṣẹlẹ̀, wà á lè mára ró. Jésù ò ní jẹ́ àṣìṣe. Ah, Jésù tí mò ń sìn yìí, mo ti rọ́nà mi mọ́. Mo ti rọ́nà o.
Naomi. Naomi, ṣé nítorí pé ara wa ni temple of the Lord, ṣé ẹ̀mí pé kí n má lè súnmọ́ ẹni? Ṣé bọ́lá náà ló ní ká máa bí sí ká máa rẹ̀ sí? Ah.
Já mi ìsúnmọ́ sílẹ̀ fi mọ́ mo gbàdúrà láàárọ̀ ọjọ́ kejì tó dé báyìí, mo dẹ̀ fàwẹ̀ sí i. Ìdè kí n rí pàápàá. Ilé tí wọ́n ní báyìí mi kì í fẹ́ fọwọ́ rọ̀dà rárá. Mo pé ṣe kódà ó ṣe fi àwẹ̀ àtàdúrà sí i láti lọ bá rí láì pásítọ̀. Yes, báwo ṣàlàyé ṣe ṣàlàyé fún mi, bẹ́ẹ̀ ló ṣe ṣàlàyé fún mi gẹ́gẹ́. Ṣùgbọ́n wàá gbàdúrà sí i. Ọlọ́ba máa wà ọ̀rọ̀ wa lè kí ṣáà kọ́kọ́ lọ fún àdúrà fúnra ẹ̀. Ṣùgbọ́n máa pẹ̀lú ẹni ara mi ṣe bí ẹ.
Òkùnkùn yìí dí mojú o. Ulẹ̀ yìí máa ti gbé.
God bless you. Ọlọ́run Ẹlẹ́dùmarè á wà pẹ̀lú yín.
Àmín sir.
Ṣé kò jọ yín lójú pé ẹ rí mi bí lénìí? Kó lè dáná ni. Mo gbàdúrà ní orúkọ Jésù, èṣù ò ní da ilé wa rú. Èṣù ò ní ráàyè nínú ilé yìí. Mi ì dẹ̀ ní fẹ́ kẹ́ bínú. Ìdí tí mo ṣe wà níbí ni pé ìyàwó yín ló wà sọ́dọ̀ mi ni wọ́n á fẹjọ́ yín sùn. Wọ́n ní ẹ ti bẹ̀rẹ̀ sí ní wo àwọn ìwà kan tí kò yẹ onígbàgbọ́ gẹ́gẹ́ bí ọkọ. Wọ́n lè yí wálé déédéé. Wọ́n ní ẹ kì í ṣe ojúṣe yín nínú ilé bó ṣe yẹ kẹ́ máa ṣe. Wọ́n ní kò sí nǹkan táwọn ṣe táwọn mọ̀ ṣe, báwọn gbégbá àwọn mọ̀ gbé, báwọn gbáwọ àwọn mọ̀ gbé ni. In fact, wọ́n conclude yìí pé ẹ ti gbé wọ oníwàwọ̀ bí ọ̀gá.
Ẹ wo pásítọ̀, ẹ jẹ́ nìkan tí mo pọ́n lé gan, tí mo hold ní high esteem. Bí bẹ́ẹ̀ kọ́, mi ò ní jẹ́ kẹ́ dá sọ̀rọ̀ yìí. Eléyìí ò kì í ṣe ìyàwó. Kí n kàn má fi ẹnu mi sọ̀rọ̀ òdì sí ni, eléyìí ò kì í ṣe ìyàwó. Nígbà tí mo sunwó náà ni. Gbogbo nǹkan tí ò dá lé ayé yìí, òun ló wà lọ́wọ́ ìyàwó mi. Ọ̀bùn ayé ọ̀run ọ̀run òun ló wà inú ilé ìyàwó yìí. Mo ti gba ní ẹ̀mẹ́fà lẹ́yìn níbi tí inú ilé ìdọ̀tí dé.
Ẹ gbálẹ̀ inú ilé fúnra yín.
Kò lè ṣiṣẹ́, alápá má ṣiṣẹ́ ni, àfi kó fi jẹun.
Daddy G.O lẹ́yìn ṣe báyìí bá sọ̀rọ̀. Ẹ̀yin ṣe báyìí sọ̀rọ̀ níwájú Daddy G.O. Ṣé rí? Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Ká ní ṣe ni mo parọ́ mọ́ wọn ìgbà tí mo wá rojọ́ nísìnyí. Ọ̀n ní burúkú wà báyìí lójú àmọ́ inú mi dùn.
Ó ṣe gbé ẹnu ẹ̀ sọ̀hún. Ó ṣe gbé ẹnu ẹ̀ sọ̀hún. Mo regret pé mo fẹ́ ẹ.
Èmi náà rí ìgbà tí mo fẹ́. Èmi náà rí ìgbà tí mo fẹ́. Mo lè sọ fún yín. Mo sọ fún yín, ẹ bá mi gbàdúrà sẹ́yìn náà ní ká gbọ́ ẹ̀ ká jẹ́ àwọn ohun olóhùn ṣe wọ́n fi mí yà ní báyìí.
Ọlọ́run lọ́wọ́ sí ìfẹ́ ẹ̀fẹ́ ara yín, ẹni sùúrù.
Ẹ wo pásọ̀.
Okun ìwó ruru káwa lù.
Ẹ wo mi rò bẹ́ẹ̀ ẹ wo níbi tá a ti bàdé, mi rò pé solution kankan lè wà.
Èṣù.
Ó ti ní mi lára.
Ẹni sùúrù.
Ó ti ní mi lára. Mi ò mọ̀ bí irú ẹni báyìí ló máa jẹ́ nínú ayé mi. Mi ò ní fẹ́. Mi ò ní fẹ́.
Tẹ̀lé tí èṣù bá ti débi tó ń dùn, èṣù á fẹ́ rapálá wọlé. Àwọn alẹ́ láàánú ìfẹ́ àyè bá èṣù. Èṣù lè ní dá ilé wa rú. Ẹ calm down. Ẹni sùúrù.
Mo ti gbọ́ yín pásọ̀.
Ẹ Brother Ezekiel.
Èmi ti gbọ́ yín, mo ti gbọ́ yín. Ẹ má worry sir.
Brother Ezekiel.
Ẹ má worry sir.
Ṣe rí iṣẹ́, ṣe rí iṣẹ́, ṣe rí pé mi ò parọ́ mọ́. Ọlọ́wọ́ sí lẹ́yìn onírà, Ọlọ́run ló ní kó jẹ́ pé ọ̀tọ̀ ní gbogbo nǹkan tí mò ń sọ nípa ẹ̀.
Madam, ẹ gbọ́ àwọn allegation tó fi kàn yín. Wọ́n ní àwọn ti gbá ilẹ̀ ilé ní ẹ̀ẹ̀mẹ́fà lé ní. Is that true?
Ṣé ìyẹn náà normal ni kéèyàn máa gbálẹ̀ lẹ́ẹ̀mẹ́fà lọ́jọ́ kan láì ṣe pé tírélà yẹ̀pẹ̀ wọlé?
Kò normal kí ọkọ yín lójú yín kó máa gbá ilẹ̀ inú ilé. Wọ́n lẹ̀ ní ọ̀bùn. Wọ́n ní ọ̀bùn sí òsì. Ẹ gbọ́ ohun tó ń sọ ni. Christian wife.
Ezekiel, I'm so glad you came. Thank you so, so much for coming.
No problem.
I'm surprised, but I'm glad you came.
Àmì ò lè gbọ́ message ẹ̀ kí n máa yọjú.
So, sit down. I was busy in the kitchen. I was doing some cleaning.
Prayer. So, let us pray.
Wọ́n ní àní kí ẹ wá wo ìyàwó ọ̀bùn tó fòórùn lé ọkọ rẹ̀ nílé. What are we gonna do about this? I love her, but she's so dirty. I want her around me, but she's not up to my standard.
Honey!
What do we do? Where do I go?
Honey!
When I wanna sleep, she wanna pray.
Oúnjẹ ti ready o.
Àgbélébù mi máa.
Oúnjẹ ti ready, wá jókòó kó jẹun. Báwo ló ṣe ń wo oúnjẹ yìí báyìí? Ṣé kò mú ẹ jẹ ni? Ṣé kí n sáré bẹ́ẹ̀ ṣe rice? Dòdò àtẹ̀wà ń kọ́, màá sáré lọ ṣe é. Má gbé fóònù.
Sorry, excuse me, please.
Má gbé fóònù.
Hello.
Hello? Ezekiel.
Oh, báwo ni?
How are you?
Mo wà okay.
I trust you're good, yeah? Maybe. I'm missing you. Are you not missing me?
I do.
But I'm missing you real bad. This is not fair. It's not fair. Ìjẹta ni mo ti fojú mi kan gbẹ̀yìn. Ó dáa o. It's just like you're putting her above me, which is not good. Ó yẹ kó pín kí ni equally now.
Má rò bó ṣe ń ròyìn. Just forgive me, ṣùgbọ́n màá rí ẹ very soon.
You know I've been missing you. Huh? You know I can't do without you.
No problem.
Why are you not responding? Oh, she's there, Abi? She's there. Oh, wow. It's a problem. That's why you can't talk. Just because she's there, that's why you can't talk, Abi. Yeah. Anyway, I need you to be here because I just finished preparing your favorite meal. So come.
Oh, thank you very much.
I love you, eh?
Same here.
You can't tell me you love me. You can't say it. Anyway, I love you. Just come. Come now. No. Come now, now.
Fóònù yìí ni wàá lọ bí iṣẹ́ látàárọ̀, tó bá máa fi dé lálẹ́, fóònù ni gbogbo all the while tó wà níbi iṣẹ́, orí fóònù ló máa weekend, orí fóònù yìí náà ni. Wá jókòó kó jẹun.
Mo sorry, mi ò ní lè dúró jẹun mọ́. And láàárọ̀ kùtùkùtù, ṣé àmàlà ló yẹ kó tún gbé sílẹ̀? Ó kà pọ̀nmọ́ jọ sórí oúnjẹ láàárọ̀ kùtùkùtù. Mi ò ní lè dúró jẹlé.
Wá, ò lè sọ mí lẹ́nu. Wàá jáde nínú ilé, òní bí nǹkan kan sẹ́nu. Ó lè kó bá mi. Ó yá, lọ́dún kọjá, ìwọ ló ń ṣiṣẹ́, wàá ṣiṣẹ́ owó lọ látàárọ̀, wàá kọ́ wá sínú ilé, òtún nílé jẹun láyé. Lánàá kó jẹ́ rán.
Kí ni gbogbo eléyìí sìn? Kí ni gbogbo eléyìí? Jọ, ẹsẹ̀ bolo ti rélè nínú Bible tó sọ pé kó kí ẹran bò mí lẹ́nu by force? Àbí lójú ẹ̀ mo jọ ẹni tó fẹ́ jẹ last supper? What's all this nonsense? I'm not interested. Later.
Màlà tọmọkùnrin yóò dẹ̀ dúró jẹ yìí ló fẹ́lẹ́ yìí. It's your loss.
Baby, Mo máa fẹ́ seek opinion lórí ọ̀rọ̀ kan ni.
What? Kí
Tí èèyàn bá wà, ìbájọ́ obìnrin àbọ́kùnrin, tó ti ń wá nǹkan for a very very long time, tí kíní ẹ̀ dẹ̀ ṣe kókó fún, àti tó jẹ́ pé pressing need ló jẹ́ fún, gbàdúrà, ó gbàwẹ̀, kò sí nǹkan tí ó ṣe tán, tó wá rí kíní yẹn either by luck or by chance, ṣé wá yẹ kí irú èèyàn bẹ́ẹ̀ yẹn kó wá jẹ́ kí kíní yẹn bọ́ lọ́wọ́ ẹ̀ just like that?
If I heard you clearly, ó sọ pé someone has been praying for something, fasting, and fortunately fún ẹni yẹn rí kíní yẹn. Téèyàn bá rí nǹkan bẹ́ẹ̀ yẹn, èmi ò lérò pé ó yẹ kó jẹ́ kó bọ́ lọ́wọ́. Because people often say it that if you lose an opportunity, you can never regain it. So, well, I feel once bitten, twice shy.
Thank you for that answer. See, it's high time you met my parents.
You want me to meet your parents?
Yes, because actually, ṣé your relationship báyìí, mo ti ń gbàdúrà sọ́lọ́run fún relationship báyìí. I've been praying, I've been fasting, like I want God to please jẹ́ kí n pàdé irú ọkùnrin bíi tiẹ̀ báyìí. And here you are. So kí la tún dúró dè?
All right. That's fine.
Jáde. Ezekiel. Ibi ló ń sáré bọ̀ tó gbọ̀n jáde ilé tó lè ṣàlàyé ibi tó ń lọ. Torí pọ́ gbé tán adìyẹ sínú abọ́ fún ẹ. Àfi kí Jésù mi bá mi fọ inú ẹ mọ́. Kí Jésù mi bá mi tún ọpọlọ ẹ tò kó dá padà síbi tó yẹ kó wà. And you, Jásọ́lá, ìwọ ló ń pe ọkọ mi ní mẹ́sàn-án mẹ́wàá tó jẹ́ kó gbọ́ tèmi nínú ilé. Mo fẹ̀yìn méjèèjì lé Jésù lọ́wọ́. Jésù mi ló máa bá mi bá yín jà. Jésù máa bá yín jà. Ọwọ́ àpáàdì nílé ẹlẹ́ṣẹ̀. Ah! Ah! Fàyín lọ́nà lọ́wọ́.
No? Ṣé nítorí nǹkan tó ṣẹlẹ̀ lè fẹ́ jẹun? Nínú kí ló fẹ́ ṣẹlẹ̀ náà? Kí ló ń bọ̀ lókè tí ilé gbà? After all, kò sígbà tí ò ní mọ̀ náà. Please eat. Ah. Ṣé o fẹ́ kí n spoon feed ẹ ni?
I know, I know, I know I'm still single. I'm not married yet. But as I say it, a successful marriage requires falling in love over and over again with the same woman. But it seems you are in love with another woman. Nǹkan tí mò ń sọ tí n bá ní kí n jù bá ẹ straight, ó dàbí pé o ti ń fẹ́ obìnrin míì, àbí kò yé mi ni?
No, Samad, You never know when love happens until you are in love. Love is the core of Christianity. Like you once said, I am in love, and God is love.
Ezekiel, gentleman, you have not answered my question. Wallahi talai. Ìbéèrè tí mo béèrè ò tí ì dá mi lóhùn.
Hey, baby.
Oh.
Hi, Samad. How are you? Hi, Samad.
Have your seat.
Thank you.
Kí n gba gatekeeper, ó ní rárá, kí n má gba gatekeeper, ìpèsè wo lòun ṣe ẹwà àtìgbà tí mo ti hàn tí ò dáhùn. Ọlọ́run ló mọ ibi tó tó fi kí sí báyìí. Ọlọ́run ló mọ ibi tó gbé fóònù sí báyìí. Ẹ́ Naomi! Naomi!
Olúwa o, àní gbogbo ogun obìnrin bíi Jésíbẹ́lì, Olúwa Elédùmarè, ẹ jẹ́ kí wọ́n kó sínú òkun pupa Ọlọ́run. Olúwa Elédùmarè, fi inú ayérayé jó wọn Ọlọ́run. Olúwa Elédùmarè, àwọn ọ̀rẹ́ tó ń fọ̀bẹ ẹ̀yìn jẹ mí níṣu, àwọn ọ̀rẹ́ tó fẹ́ lé mi nídìí ẹrù mi.
Naomi! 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 Naomi!
Àwọn ọ̀rẹ́ tí kò fẹ́ kí n bá ọkọ mi kalẹ̀, Olúwa Elédùmarè, ẹ gbàgbà ìlọ́wọ́ wọn Ọlọ́run. Ọ̀rẹ́ bí Jésù kò sí láyé yìí.
Naomi!
Jésù nìkan lọ̀rẹ́ òtítọ́. Ọ̀rẹ́ ayé yìí lè kọ̀ wá sílẹ̀.
Tọmọbìnrin fi fóònù sí látẹ̀kọ́. Ṣé màá lóun ò gbọ́ pé fóònù òun ríngì ni?
Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi, kò jẹ́ gbàgbé mi o wá. Kò jẹ́ gbàgbé mi, ọ̀rẹ́ òtítọ́ o wá. Kò jẹ́ gbàgbé mi, hallelujah. Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi.
Ọ̀nà tí mò ń mọ̀ ni mò ń tọ̀ o.
Ìgbà mi kẹ́.
Àgbélébù mi màmá rè o.
Ṣé Naomi fẹ́ sunlé mọ́ mi lórí ìgbà tó lọ? Ṣé bí Christianity ṣe le tó nìyí ni? Ṣọ́mọ yóò máa sọ àwọn onígbàgbọ́ tó kù lẹ́nu báyìí?
Olúwa Ẹlẹ́dùmarè, gbogbo àwọn ọ̀rẹ́ ayé aninilára, Olúwa Ẹlẹ́dùmarè, tí wọ́n pọ̀ bẹ́ẹ̀ ní jẹ́ mí níṣu, Ọlọ́run, ẹ jẹ́ kí wọ́n rí ìbínú yín. Olúwa Ẹlẹ́dùmarè, ẹ dáná sun wọ́n. Bàbá mi lókè, Ọlọ́run, ẹ dáná sun wọ́n.
Naomi! Kí ni wọ́n? What sort of rubbish is all this? O fẹ́ dáná sunlé mọ́ mi lórí àbí? O kúnlẹ̀ sí bíbáyìí, o ń gbàdúrà ẹ̀rọ, o ń fogun wọn àmìrèkú. Tó lè mọ̀ pé ẹni lè ṣù ní ẹ́. Is this attitude Christ-like? Is it Christ-like? Are you a Christian at all? Kí ni gbogbo nǹkan tó ń ṣe yìí? You are a nuisance. My God! Ẹ̀rọ ló fẹ́ sọ ọmọbìnrin yìí ṣe fún mi kẹ́. Naomi!
Sister Jasola, Yorùbá sọ yìí pé n tó yẹni ló yẹni, okùn ọrùn ò yẹ adìyẹ. Ah, ah. Gẹ́gẹ́ bí ọmọ onígbàgbọ́, tó tiẹ̀ dá ká bá ìmí ẹran nídìí èèyàn ni. Ẹ̀yin gẹ́gẹ́ bí ọmọ onígbàgbọ́, àwọn ìwà kan wà tó yẹ kí ọmọ onígbàgbọ́ tòótọ́ kó jìnnà sí i. Ẹ bá wá fẹ́ lọ́kọ, ẹ wá wá ọkọ tẹ máa fẹ́, ẹ rí, wá jẹ́ ọkọ rẹ yín lẹ ló ń fẹ́, and you feel comfortable with that. Your conscience is not even disturbing you. This is dirty. Meanwhile, bóyá ẹ kì í ka Báíbù yín dáadáa. Nínú ìdàpọ̀ mímọ́ òun la ti so ọ̀rẹ́ yín àti ọkọ ẹ̀ papọ̀. Ah, ah. Bíbélì dẹ̀ sọ fún wa ní Matthew 19:6 wípé ẹnikẹ́ni tí Ọlọ́run bá ti so pọ̀ gẹ́gẹ́ bí tọkọtaya, kóńkó má ṣe yà wọ́n, ẹ̀yin yà wọ́n rèé.
Daddy G.O, Pastor, ṣe bí ẹ̀yin fún alára yín lẹ dọ́yọ̀ tẹ̀tọ̀yọ̀ bọ̀. Ẹ̀yin lẹ sọ fún mi pẹ̀lú ẹnu ara yín pé ẹ̀yin ríran sí mi. Wípé very very soon bọ́lá fẹ́ pa mí lẹ́rìn ayọ̀. Ipò náà fẹ́ nu omijé mi nù kúrò. Pé nǹkan tí mo ti ń béèrè lọ́wọ́ Ọlọ́run látọjọ́ ọjọ́ yìí, ipò náà ṣetán àti ṣe fún mi. Nǹkan yẹn wá wọlé tọ̀ mí wá sí yìí. Ẹ wá sọ fún mi pé kí n jẹ́ kó lọ bẹ́ẹ̀. Ṣé èmi ni mo wọlé lọ da marriage ẹ̀rù ni? Abẹ́yẹn mọ̀ wípé nothing hurt as much as carelessness. Òun ló ní ọmọ ilé ẹ̀ tó náà. I mean, and I love him. I love this man we are talking about.
My God, do you even listen to yourself at all? Ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tẹ́ ń sọ? Nítòótọ́ ni ẹ̀mí Ọlọ́run sọ wípé adé orí yín ń bọ̀ láìpẹ́, ṣébi tọkọ rẹ yín wá ni. Ah, no, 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 this is not good. This is outrightly wrong. Brother Ezekiel.
Àwọn àríyàn kẹ́. Come on,
Jesus.
Abọ́ oúnjẹ àti ìjẹta wà ń bẹ̀, tí jẹrin wà ń bẹ̀, ìdọ̀tí lóríṣiríṣi nínú ilé tí mo gbé. Ṣé kitchen la máa pè bíbá yìí ni àbí ibi tí wọ́n ń dalẹ̀ nù sí? Waste bin ẹlòmíì ó mọ́ ju kitchen tí wọ́n ti ń dáná Fèmí, ó mọ́ jù lọ. A lè jẹ́ kí wọléwọlé wọ bí kí wọ́n má tìyàwó mi mọ́lẹ̀. Ẹ ò gbọ́dọ̀ ṣí refrigerator mi wò kẹ́rù ọlọ́mọ báyìí. Ìdí Nìyẹn o, pastor, tí mo fi decide láti kúrò nínú ẹ̀gbin, èérí, ìdọ̀tí, kí n lọ sí ibi tí ìmọ́tótó wà, torí ìmọ́tótó lọ́lọ́run.
Brother Ezekiel, ṣé ẹ rí kéèyàn sọ òótọ́ níbi tí òótọ́ wà? This is bad. Kò sí ọkùnrin tíyàwó ẹ̀ á dọ̀tí bí eléyìí tí inú ẹ̀ á dùn sí. Kò bójú mu. Ọlọ́run wa gan-an, ibi mímọ́ ló máa ń gbé, torí pé funfun báyìí òní Bíbélì ló ṣe àpèjúwe Ọlọ́run. Ah! But ṣé ẹ rí orí bíbẹ́, òun kọ́ ni solution sí orí fífọ́.
Pastor, this is more than bad. Terrible.
Yeah.
I spoke with her severally, but she will never change. Mo fi owó iyebíye ra aṣọ tó befit ìyàwó mi, tó dùn rí, tínú mi máa máa dùn tí bá ń rí lára ẹ̀. Mo fi ra fún ìyàwó mi. Ìyàwó mi dáná sun ni. Ó lóun ò lè wọṣọ èṣù gbèdéke.
Ṣé ẹ rí gbogbo nǹkan tá à ń sọ yìí, ọ̀rọ̀ wà ń bẹ̀. Ẹ rí sọ ọ́, notwithstanding ìgbésẹ̀ tẹ́ ẹ gbé, kò sí ibi tẹ́ ẹ ti lè fìdí ẹ̀ múlẹ̀ nínú Bible wípé bójú mu. We will have to work on your wife. That, I think, is the solution.
I'm fed up.
We will work on her.
Pastor, I'm fed up.
We will work on her. You don't have to be fed up. Ọlọ́run ti so yín pọ̀ ní tọkọtaya. Àléébù pẹ́pẹ́pẹ́ ò lè ṣàì má sí nínú ìgbéyàwó.
Ilé tí wọ́n yọ.
Solution la máa wá sí.
Come in, the door is open. You again. Kí la sórí gbọ́ mi?
Jasola. You? I thought I had a friend. I didn't know I invited a wolf into my backyard. Jásọ́lá, ìwọ ló jẹ́ kí n mọ̀ pé imú níkà tí ò jẹ́ kí n gbóòórùn àṣebí. Mo rojú ara mi fún kà. Àṣé mò ń fi ẹjọ́ ata san lọ ni. Tìmùtìmù ẹ fìta ṣàrán, ó kọ́ ẹ̀gbin dà sínú. Ẹyin adìyẹ finú ṣògo fi funfun síta. Jásọ́lá, tí ò bá fi ọkọ mi sílẹ̀, máa bá ẹ wọ̀ ọ́. Wọ́n mi ò dá wá o. Tógún ọ̀run tógún ọ̀run ni mo wá. Ogun ọ̀run ni màá fi bá ẹ jà. Jésù mi ò ní yọ́nú sí ẹ.
Naomi, do you think you know Jesus more than I do? As a matter of fact, ó mọ̀ wípé Jésù ò like olóòórùn náà. Yes. Àbí wọn lọkọ rẹ̀? Kí ló fẹ́ ṣe fún mi? Ó mọ̀ pé mẹ́ta lẹ́yìn tó ṣe anything fún mi. Wẹ́ wo lóòórùn burúkú yìí. Ìwọ tó jẹ́ pé oníná lórí onídùn láṣọ lásán lásán yẹn. Ó wá dé tí wọ́n wá halẹ̀ mímì. Ó lè ṣe anything fún mi, ó dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Jẹ́ kí n béèrè lọ́wọ́ ẹ̀ náà. Ọkọ ẹ̀ tó ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ṣé mo wá sínú ilé ẹ̀ wá fagídí fẹ́ ni? Ẹ́ ṣé wo mọ̀ wípé afẹ́nilọ́kọ ò jẹ̀bi ni? Ọkọ ẹ̀ ní kò kìlọ̀ fún. And as a matter of fact, ṣòro Ezekiel tó ń wò yẹn, ikú nìkan ló ń gbaṣọ lára ewúrẹ́. Ikú nìkan ló lè gba bàtà lẹ́sẹ̀ ìdíyẹ. Ikú nìkan ló lè yèmí àti ẹ̀. Yes. Moreover, Ezekiel tó ń sọ̀rọ̀ yìí, ọkọ tèmi ni. Ìwọ yà lónìí náà.
Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, mo ti wọlé ológun wa. Jásọ́lá, ìwọ lórí ọkọ mi tún pọ̀pọ̀ mọ́ mi. Ìwọ tó yẹ kó tó bá dọjọ́ Sunday tó bá kó sáré kwaya. Ló mọ gbóhùn sókè òun ẹlẹ́wọ̀n gbóhùn lálálá nínú ṣọ́ọ̀ṣì ìwọ.
Ò ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn. Mo fà á fún Jésù mi. Mo fà á fún wọ́n ẹ máa wo ẹyẹlé lóyìn bẹ́ẹ̀ tán o. Adìyẹ òkùnkùn sì máa bá ẹ wọ. Máa jẹ́ kó mọ̀ ní pé ibi tí ọkọ mi ti mú mi kó tó fẹ́ mi kò dáa. Jésù ló gba yàmàyàmà lọ́wọ́ mi.
Mo rí kókó òun láti wọnú ilé mi wá gbó. Ajá ni ẹ́. O kò decide láti wọ sínú ilé mi wá gbó ni. Tó bá dẹ̀ ti gbó tán, ó yẹ kó mọ̀nà lé olówó ẹ̀. You just come here to rant all you like. Now you are done ranting. Can you please leave my house?
I ranting? I'd rather have an enemy who slaps me in my face than to have a friend like you who stabs me in the back. Tẹ́ máa wo mi orí ẹ bá wí o. Tẹ́ bá ti fi gbogbo ọjọ́ àárọ̀ yín, tẹ́ ti ná gbàrà, tẹ́ ti ná gbòòrò, tẹ́ ti rìnrìn ìyà, tẹ́ ti lọ, tẹ́ ti bọ̀, gbogbo nǹkan tẹ́ ń tà. Tẹ́ kó sórí igbá tó fọwọ́ gungungun, tó fọwọ́ wọwọwọ, tó fẹsẹ̀ gbá sọ́tún gbá sósì, tó rí kankan rà nínú ẹ̀. Tó bá máa dọjọ́ alẹ́, ọkọ rẹ yín náà lè má pàpà gbà. Sórí, mo fà ilé Jésù lọ́wọ́. Jésù mi ò ní yọ́nú sí ogun òun ni màá fi bá ẹ jà.
Get out.
Wọ́n kékeré kọ́ o. Ó lè rí ìyọ́nú Ọlọ́run ìwọ. Ogun ọ̀run ni màá fi bá ẹ jà. Ogun ọ̀run ni màá fi bù ẹ́ pa ní òkè burúkú. Bí mo kì í burúkú ọ̀rẹ́ ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ìkà. Ìkà.
Hello, Jasola mi.
Kò sí ariwo tí ò parí mi lórí tán, kò sí ọ̀rọ̀ tí ò sọ tán.
Ẹ Naomi wá sí ọ̀dọ̀ ẹ, ó wá pariwo lé ẹ lórí.
Àwọn ṣe ni mo ní sùúrù. Alájà ẹ̀ ni mo bẹ̀rù. Alájà ẹ̀ ni mo tijú ẹ̀. Tábà wá tijú alájà, kájá má rò pé òun là ń bẹ̀rù o.
My God, wo Jasola, jọ̀ọ́ nítorí Ọlọ́run má bínú. O ti gbọ́, ṣáà gbà pé iṣu mi òun ló tọwọ́ tiẹ̀ bí ipò, mo fi Ọlọ́run bẹ̀, o ti gbọ́.
Bá mi kì í nílọ, bá mi sọ fún wípé nǹkan tó dánwò lé nìyí kó má dánwò mọ́. Kí àjàlá alájà ńlá ẹ̀ kó má mú ajá wá sáàrin ọjà mi, torí mo ní ìyá alájà kan, ajá ló ń jẹ. The fact pé mo jẹ́ believer mi ò ní pé kó máa mú mi bí coward. Yes, I am not a coward.
Ah, oh, just take it easy. Ṣòrí bóyá ń sọ̀rọ̀ ẹ̀, mo mọ̀ pé o ti ń bínú gan, o ti ń bínú gan. Màá wá sọ́dọ̀ ẹ̀ láìpẹ́. Just give me some little time, I'll be right there. Ẹ gbà mí, kí ló jẹun lórí ọmọ náà? Hello, Samad. Joshua office. Rí me right away, please. All right. Samad.
Ó máa ránṣẹ́ sí mi kẹ̀ ṣé ò sí?
Wo, mo kàn ní kí n fi ẹjọ́ Naomi sùn ẹ ni.
Kí ló ṣẹlẹ̀?
Kí Sòbíà tó dégbò Olúgànbí là ké sí. Ìwọ ni mo mọ̀ pé o lè bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́ kó gbọ́. Mi ò mọ ibi tí Naomi ti ní God tó fi lọ sílé Jásọ́lá tó lọ pariwo mọ́. My wife stooped so low. Ó lọ sílé ẹ̀rọ lọ́wọ́, ó lọ kígbe wọn lórí. Kí ló dé? Bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀. Ṣé lóòótọ́ ló ṣe bẹ́ẹ̀? Ah, ṣé mo fẹ́ máa parọ́ mọ́ ni? Ṣé mo fẹ́ máa parọ́ mọ́ ni? She has disgraced me. Wo, please, bá ń bá sọ̀rọ̀, inú ti ń bí mi. Bí mo ṣe wà, she can never stand my anger. My anger is just like volcano and she can never stand the heat. Tí n bá strike, tí n bá strike, she will regret me. Now, listen. The saddest thing about betrayal is that it never comes from your enemy. It comes from your loved ones. You betrayed her now. You are the same people she will take a bullet for. You are the same one behind the gun.
And Samad.
No, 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 talk, man. I am still talking. And let me ask you. La ilaha illallah Muhammadu Rasulullah. Jẹ́ kí n bí ẹ́ ìbéèrè kan. Ìyàwó ilé ẹ yẹn kó kàn déédéé wò kó jáde níjọ́ kan. Ìgbà tó máa wá fi délé yẹn, ó ti wá kó ẹrù ẹ̀, ó wá kó wá sí inú ilé mi. Ọ̀rẹ́ ẹ̀ ó ti bẹ̀rẹ̀ sí ní fẹ́ mi. How would you feel? Finájọ́ ẹ wò kó o bó ṣe rí.
Àìní àwọn afẹ́ni tó ní ni. The kingdom of God suffered violence and the violent take care it by force. By force. Ah.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe fìjà fọlọ́run jà.
Kó o fìjà sílẹ̀ fún Jésù kó bá jà náà. Mi ò rí Christian sister rí àbí born again tó ń jà lórí ọkùnrin. She disgraced me. Máa jọ lójú. Just talk to her. Bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́.
Okay. Ìwọ náà tẹ̀lé first Christian brother tó ń ṣàgbèrè. Aráàmù ni ọkùnrin tó bá láya nílé tó ń yàlè níta aráàmù ni. Ó jẹ́ ọmọ tó wá sẹ̀dọ̀ fún un la.
Yes, why are you crying? You don't need all this. I know what you're feeling and what you're going through. Mo mọ̀ pé action tí ìyàwó mi wá put up ní báyìí is absurd. But o need láti máa ké. I will make her regret whatever action she came to put up here. Please forgive me, please.
Ezekiel, can you just listen to yourself? Ṣé wọn náà fetí ara ẹ gbọ́ nǹkan tó ń sọ jáde lẹ́nu? Àtìgbà wo ni mo ti pè é? Àtọ̀sán ni mo ti pè é. Ìpè tí mo pè é ìpè pàjáwìrì ni. Sọ pé ìyàwó ẹ̀ wá síbí báyìí, ó wá pariwo lé mi lórí. Pé àwọn èèyàn péjọ lé wa lórí bá. And you just coming in now? This shows how much you care about me. What if? Ẹgbẹ́ nǹkan kan ṣe mí kọ́.
My baby, I don't want you to see it in that manner. Try and understand me. Immediately you told me, I left the office. There was heavy traffic on the way. N tó jẹ́ kí n pẹ́ nìyẹn. I am very sorry. Mo fi Ọlọ́run bẹ̀ irú ẹ̀ ní ṣẹlẹ̀ mọ́. In fact, I will make her see hell for what she has done. I'll be right back.
Ezekiel, come back here. You want to appease me?
Exactly.
You want to make me happy?
Very happy.
Then you're spending the night here. You're not going.
Spend the night.
That's my order.
City.
City.
Ọjọ́ ti lọ tó yìí. Ọmọkùnrin yóò dé yìí wọlé. Kó má jẹ́ pé ọ̀dọ̀ ẹ̀yà Jezebel aba Kìrìsìtẹ́nì lójú jẹ́ yẹn, kó má jẹ́ pọ́dọ̀ ẹ̀ ló máa wà.
Jésù, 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 Ọlọ́run mi ò, bàbá mi lókè, Olúwa Elédùmarè, má jẹ́ kí n gbélé gba lẹ́tà aburú o. Olúwa Elédùmarè, bàbá mi lókè, Ọlọ́run mo wà á ké pè ní Ọlọ́run. Olúwa Elédùmarè, wá jẹ́wọ́ agbára nínú ilé mi. Ọlọ́run Elédùmarè, bí tẹ fi darí àwọn ọmọ Ísírẹ́lì kúrò ní Egypt, Olúwa Elédùmarè, fi darí ọkọ mi kó máa bọ̀ nílé báyìí Ọlọ́run. Olúwa Elédùmarè, má jẹ́ kí n gbèrè tìjú. Ọlọ́run Elédùmarè, má jẹ́ káyé sọ mí lẹ́nu. Bàbá mi lókè, Ọlọ́run mi, má jẹ́ kọ́kọ́ mi kó sí páńpẹ́ Ọlọ́run.
Ló ṣe jẹ́ ká sọ̀rọ̀ ọ̀la, please.
Má bínú, sórí ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ wá important. Ọ̀rọ̀ tó bá dẹ̀ gbalẹ̀, yẹ kí èèyàn máa sọ láàárọ̀. Tó bá dẹ̀ yẹ kó àárọ̀ ló yẹ kí n sọ, tó bá sọ lálẹ́ kò dáa.
Oh my God. Oh, I'm so tired.
I know. Sorry. Sorry. I want to ask you a question.
Go on.
Relationship why? And where exactly is it heading to? I need to know my fate.
Oh, why the question?
You know I love you so much. And then I just want to know if you will marry me. I need to know.
Oh, that is enough. I want you to know and believe that I love you so much. I admire you so, so much. You are everything I want in a woman. You're just perfect. If I have you, I have the world. So why on earth will I be searching in the dark for darkness? I want to promise you today that I'll do anything just for you.
Thank you. Thank you. But you know we are Christians. And like the Muslims that are allowed to marry two or more wives. Ẹ̀sìn ò gba àwa Kristẹni pé ká ní ju ìyàwó kan lọ. So, are you ready to leave your wife for me? Somebody has to go.
Yeah. Can we leave this discussion till daybreak?
Why?
Please, please. We'll continue this when it's daytime.
We'll talk about it.
Ah, dear, yeah, bọ́lẹ̀ kó wá assist me.
Darling, ó ṣe jẹ́ ká fọgbọ́n ṣe. Ìwọ lọ kó jẹ́ kí mi dúró dè mí báyìí.
All right, that is wisdom. I'll be right back.
Okay.
Ìsìn ní bàbá, ìsìn Ọlọ́run.
Látànà òde lọ́lé. Ìrìn ẹni tí ò ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn lélẹ́yìí o. Ìrìn ẹni tí ò ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn ni. Mi ò lè sùn, mi ò lè wo, kí ló dé? Èmi á máa gbàdúrà, gbogbo ẹ̀mí èṣù tó wà nínú yín, Ọlọ́run mi á bá mi yọ kúrò. Jésù mi á yà yín sí mímọ́, ẹ̀rí gbé sínú ẹ̀ṣẹ̀.
Thank you, dear. Ṣé o bínú pé mo pẹ́?
Ah, no, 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 not at all.
Ṣé o bínú sí mi ṣá?
Ah, no, no, no.
Yeah. Love you, baby.
I love you too.
Mo láti clean.
All right.
Ọlọ́run olùgbèjà, ẹ̀yin ogun ọ̀run o, ah! Ẹ̀yin lẹ lè gbèjà yìí fún mi o, ẹ̀yin lẹ lè gbèjà yìí fún mi, ẹ̀yin nìkan ni mo gbẹ́kẹ̀lé. Ẹ wá dojú ìjà kọ àwọn tó ń bá mi jà. Mo fàjà yín lé yín lọ́wọ́ o, mo fà lẹ́yìn ogun ọ̀run lọ́wọ́. Olúwa Ọlọ́run mi, mo wá ké pè yín Ọlọ́run, ẹ kò fún mi ní orí ọ̀fẹ́ láti dá last ẹ̀ṣẹ̀.
Ah. Ó wà ókè jàre. Èwo ló ń ṣe báyìí? Ta ló wà mẹ́rin?
Ìṣòwò ní ayé lò, ẹ̀yin ọmọ Jésù, ọ̀bẹ àyà ẹ̀wọ̀n ní sùúrù ẹjọ́ torí Ọlọ́run.
Ezekiel, sọ fún Jásọ́lá ìyàwó ẹ̀, àtòun àtiwọ́ àtẹ̀mí fúnra mi, èní ni gbogbo wa jọ lọ bá Jésù mi. Torí tíyàn bá ti yọ jẹ́ kúrò lẹ́yìn Jésù, èṣù ló kàn, ikú dẹ̀ ní èrè ẹ̀ṣẹ̀.
Pásítọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ nílé ọ̀dọ̀ mi. Mr. Naomi ni o, àdàlọ́ mú wọlé ti fẹ́ ṣọ́kọ̀ ọ̀pá báyìí. Ẹjọ́ ẹ máa bọ̀, ẹ máa bọ̀ pásítọ̀. Mr. Naomi!
What?
Ṣe ọ̀rọ̀ yìí dé ojú ikú fúnra yín. Ah! Kí Ọlọ́run Elédùmarè kó forí jì yín. Brother Ezekiel, Sister Naomi, ìran tí mo rí nìyẹn. Mo gbàdúrà ní orúkọ Jésù, ìran burúkú ò ní ṣẹlẹ̀, kò ní ṣẹ mọ́ yín lára nínú ilé yìí. Màá fẹ́ kí n tí mo sọ yìí kó jẹ́ ẹ̀kọ́ fún yín gẹ́gẹ́ bí ìdílé kan nínú Jésù. Pàápàá kó jẹ́ ẹ̀kọ́ fún àwọn ènìyàn wa nílé. Sister Naomi, wípé èèyàn di born again Christian kò sọ di dìdìrìn, kò sọ di onídọ̀tí ọ̀bùn ráìráì. Nínú Bíbélì, ó àfìdí rẹ̀ múlẹ̀ pé mímọ́ lolúwa wa, ibi mímọ́ lolúwa wa máa ń gbé. Péyàn tí wàá di born again Christian, kí ẹ má lè fọbọ́ ńlé, kí èsì kan ní máa gba kitchen, kí ilé dọ̀tí, eléyìí tó le jù mbẹ̀, ẹ máa deny ọkọ yín ní marital right ẹ̀. Kò sí ibi tó wà nínú Bíbélì nígbà tí a ti so yín pọ̀, ti di ọ̀kan, bá wo ọkọ yín bó béèrè ní 1,000 times, ẹ fún un. Gbogbo ẹ̀yin náà ẹ béèrè ìgbà tẹ́ bá fẹ́ kó bọ̀ fún yín. Ẹ má ṣe ẹ̀sìn bí ẹni tó ń ṣe òpó. Ẹ má jẹ́ ká ṣe ẹ̀sìn wa bíi ti àwọn aṣiwèrè. Irú Ọlọ́run Elédùmarè ò ní ṣe wá ní wèrè. To you, sir, Brother Ezekiel, kò síbi tí ṣe ò sí, oníkálukú bò tiẹ̀ mọ́ra ni. Ohunkóhun tí ó bá ń ṣẹlẹ̀ nínú ilé yín, pàápàá lè tinú yín ó dùn sí, ẹ rí gẹ́gẹ́ bí àgbélébùú yín. Ìgbésẹ̀ láti wá regularize ẹ̀, láti mú kí ilé yín kó rí bẹ́ẹ̀ ṣe fẹ́, òun lẹ́yìn máa gbé gẹ́gẹ́ bí olórí ìdílé. Ẹ̀yin ni ọ̀run fi ṣe olórí ìdílé báyìí. Ẹ má jẹ́ kí ohunkóhun tó bá ń ṣẹlẹ̀ láàárín ẹ̀yin àti ìyàwó yín kó fa ìpínyà. Ṣé ní ohunkóhun tó bá ti ṣẹlẹ̀ nínú ilé, àtúnṣe tó bá yẹ òun kẹ́ ṣe. You are blessed. You are blessed. My dear brother Samad, you are welcome, sir.
Ẹ ra sá o. Ẹ kálẹ́ sá.
Ẹ ra sá. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ káàbọ̀, ẹ rọra, ẹ pẹ̀lẹ́. You are blessed.
As a matter of fact, àmọ́ pa máa bá yín bíbá yìí. Because ó ní kí n sáré wá lójú sọ̀rọ̀ mi àtọkọ ẹ̀. Ẹ̀ tá bá ti kó ìgbà ìka wá sọ́dọ̀ ẹ̀. Because ó ní good news kan tí a fẹ́ wá fún ọ.
Me, I can't wait to hear that.
Sir, mo láyọ̀ láti sọ fún yín pé fiancé mi ni.
Is that?
Bẹ́ẹ̀ni sir.
Praise the Lord.
Hallelujah.
Alihamdulilayi. A ti mú ọjọ́ tá a máa ṣe mọ̀ mi mọ́ introduction àti ìgbéyàwó gangan. Àwọn mọ̀lẹ́bí tèmi àti mọ̀lẹ́bí tiẹ̀ wọ́n ti fọwọ́ sí.
Samad, ó ṣe àdúrú nǹkan báyìí láì sọ fún mi.
Alihamdulilayi.
Well, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé ẹ ní máa ká gbàdúrà fún yín?
Bismillah.
Let us pray. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Àmín. Ẹ̀yà ìgbéyàwó sí. Ìdílé tuntun tó ń bọ̀ lọ́nà yìí, Broda Samad àti sísítà wa, mo gbàdúrà fún yín bí ẹ ṣe ní ní ọkàn láti jẹ́ tọkọtaya, ní orúkọ Jésù, ọ̀run kò ṣe bẹ́ẹ̀. Àní kí ọ̀run kò ṣe bẹ́ẹ̀. Ní orúkọ Jésù, ohunkóhun tí ó bá máa mú kẹ́ kábàámọ̀ nínú ìgbéyàwó tẹ́ ẹ ní sí ọkàn tẹ́ fẹ́ ṣe níwájú yìí, ní orúkọ Jésù, irú.
Bẹ́ẹ̀ ọ̀run kó pa ẹ̀ mọ́. Mo wá gbàdúrà fún ìdílé tá a wà nínú rẹ̀ yìí, ìran búburú ò ní ṣẹ́ mọ́ yín lára. Mo gbàdúrà pàápàá fún ìyáálé ilé yìí. Mo gbàdúrà ẹ̀mí mímọ́ Ọlọ́run tí ènìyàn fi mọ ohun tó tọ́, tí fi ṣe ohun tó tọ́, tí mú kí.
Ulẹ̀ yìí máa ti gbòdìdẹ. Gbẹ́nàgbẹ́nà àtàgbẹ̀ àtàwọn alágbẹ̀dẹ. Àwọn mami ké fata fata wọ́n ń gbàdúrà. Wọ́n ń gbàdúrà. Àdúrà olódodo ó ṣiṣẹ́ agbára. Ó ṣiṣẹ́ agbára. Ẹbí aládùúrà ló gbé o. Nínú ọ̀gbẹlẹ̀ òòrùn tàbí òjò, àdúrà ṣe kókó. Àdúrà ni mò ń gbà o. Àgbélébù mi màmá rè. Ọ̀nà tí mò ń mọ̀ ni mò ń tọ̀ o. Àgbélébù mi màmá rè o. Ibi orí dá mi sí ni mò ń gbé o. Àgbélébù mi màmá rè. Ọ̀nà tí mo mọ̀ ni mò ń tọ̀ o. Àgbélébù mi màmá rè o. Ibi orí dání sí la máa ń gbé o. Prayer is the key. Prayer is the key. Prayer is the master key. Don't be unequally yoked with unbelievers, with the infidel. A charismatic razzmatazz is what we see all around town now. Àdúrà lọ̀pá Kristẹni láti bá Ọlọ́run rìn. Àdúrà olódodo a máa ṣiṣẹ́ agbára. Ó àdúrà, àdúrà ní ọ̀pá àti idà ìṣẹ́gun. Ẹ máa ṣọ́ra kẹ́ sì máa gbàdúrà. In the morning I say my prayer. At night I say my prayer. Oh yes. Early in the morning, my song shall rise to thee. Oh my. Oh, thou in the